Kò ṣeé mání ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń darapọ̀ mọ́ wa, ṣàlàáfíà ọ̀nà lẹ́wà. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí, ibi tí àwa baby girls mẹ́ta tá ti máa ń sọ gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú àwa obìnrin. Ẹ wo ìní yìí kò yí padà nítorí ètò àgbé wá lónìí. Ìròyìn tó gbòde kan ni, àmọ́ àwọn ìròyìn yìí ó ṣe kí ni ó lé kéńkà. Orúkọ mi ò tí yí padà, ó wá fún mi láyọ̀ ọmọ ọ̀ṣọ́ aya Kúmólú, òun ló ń kí yín káàbọ̀. Ẹnì kejì mi náà, òun náà wà níbí.
Bẹ́ẹ̀ni, àti dìde sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí, níbi tí a ti ń sọ ohun tó ń lọ ní àwùjọ obìnrin. Ẹ ti mọ̀ bá ṣe máa ń ṣe lórí ètò yìí pé gbogbo ohun tó kan obìnrin, òun náà la máa ń gbé wá sí etí ìgbọ́ yín àti ojú ìwòran yín lórí ìkànnì Kaftan TV Yorùbá. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Ìyálóde of Chelsea, Rachel Roberts Aya Abíóyè náà ló ń kí yín káàbọ̀ sí àkọ́tún ètò tòní. Gẹ́gẹ́ bí Fúnmiláyọ̀ ṣe sọ, àwa baby girls àti dìde sórí ètò lónìí. Àmọ́ lónìí ó dà pé àrà tó yàtọ̀ la mú wá nítorí
Bẹ́ẹ̀ni.
A gbé ẹja ńlá. Tẹ bá ti rí àlejò wa báyìí, tí mo pé ah, owó ń kàn ní. Tẹ bá ń sọ̀rọ̀ pé billionaire baby.
Ẹ wò, ṣé ká máa
Ẹ jẹ́ kí n fílẹ̀ fún mi kó júde ọ̀nà.
Bẹ́ẹ̀ni, ẹ wò, kékeré àlejò wa owó ni.
Bẹ́ẹ̀ni.
Àgbà àlejò wa yìí Ṣé rí tẹ bá ń gbọ́ ológe ṣíṣe.
Jẹ́ kán mọ̀.
Àwọn ọmọge tó sexy, tó dùn.
Tó ta lẹ́nu. Aya àfò.
Oh my God. Ṣé ń gbọ́ aya
Aya àfò. Gbogbo owó London.
Ṣé rí lẹ́yìn pàkó tí ẹ gbé wọn sórí ètò, ẹ mọ̀ pé ẹja ńlá la gbé wá.
Bẹ́ẹ̀ni.
Owó tó máa kà fún wa ká tó kúrò lórí ètò. Àwọn máa fún yín gist yẹn.
Ẹ mọ̀ pọ́n ní ìrínisí nìsọ̀ni lọ́jọ́. Tẹ́yìn gan bá ti rí wọn sí, ẹ ti mọ̀ pé Ah, dánú for nothing.
Ẹ má jẹ́ ká dẹ́rù. Ẹ jẹ́ ká ṣaṣọ, kì í ṣe gú la gbé wá. Ẹ jẹ́ ká ṣaṣọ lójú baby girl. Ṣé rí lórí ètò lẹ́yìn, ẹni tó wà pẹ̀lú wa tó wò pé ṣé obìnrin wọ́n ti ń ṣe ṣàjẹ́ bá wọn débẹ̀, báwọn olówó ẹ̀ tí wọ́n ń ṣe àti ń tòsí wọn láti jẹ ẹ wà, ẹ bá wa dá sí.
Wọ́n tiẹ̀ tún fún wa lórúkọ wọn láwa obìnrin rere. Àwa ní kẹ́yìn náà káwọn náà kọ́ wá ṣobìnrin rere lórí ètò.
Bẹ́ẹ̀ni, ẹ wo Olórí Adéníkẹ́ Olúbọ̀wálé, aya Àfò. Bẹ́ẹ̀ni, àwọn
Ẹ káàbọ̀ sórí ètò.
Ó ga, olórí, ẹ kí wa.
Ẹ kí àwọn ará ilé.
Ẹ kí wa.
Ẹ
Ẹ káàsán ní bíbá yìí o. Ẹ̀yin ará ilé, ṣé wà pa o?
Ṣé báwọn olówó ṣe máa ń ṣe ni wọ́n ń pariwo, wọ́n ń sọ̀rọ̀ ní kí àwọn tá ẹ ti rí àgbèrò bí ọmọ Chelsea, bí ọmọ Chelsea ṣe wá. Wọ́n àwọn olówó yẹn bó ṣe ra sọ.
Ẹ káàsán yàrá Ẹ mọ̀ ibi tó mú ọmọ tí ẹ lọ ṣe 50 million ló fẹ́.
Ẹ káàsán. Ẹ̀hẹ́, ìgbà yẹn lówó wọ́n ti máa lókè.
Ẹ káàbọ̀ sórí ètò Obìnrin ní
Ẹ ṣeun tẹ́
Ẹ ṣé gan Àlàáfíà la wà.
ṣàlàáfíà lẹ́wà.
Ẹ dùn lọ́mọ.
Ẹ ṣeun.
Kálẹ̀ tí lọkọ ní bá kàn sọ pé kí bọ̀dá mi kan ní.
Ṣorí lè ló ń pè ní bó lè jáyé ẹni.
Àwọn ṣáà jẹ́
Ọba wa ń ṣalálè lórí àwọn ń ṣalálè lórí.
Tó bá lè jáyé ẹni, wàá jáyé ẹni.
Wàá jáyé ẹni náà.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá pa?
Mo wà Dáadáa ni.
Ṣé dáadáa ni? Ẹ káàbọ̀ sórí ètò. Ṣé rí lórí ètò Obìnrin ni Mí yìí? Àwa máa ń ṣe rí, a máa ń sọ bó ṣe happen. Mo dẹ̀ mọ̀ pé ṣe rí bó ṣe jókòó, báwo ló ṣe máa ń jókòó, bó ṣe ń ṣe yìí. Ọ̀rọ̀ ń gbénu Ṣé rí àkọ́rí ìta kọ́kọ́ fẹ́ sọ yìí?
Ọ̀rọ̀ ń gbénu wọn ni.
Mo fẹ́ wo bó ṣe máa bọ́ bọ̀ wọ́n kàn lè wò pé àwọn ètí cast mi jù. Mo ṣáà máa ṣàrà ṣe coded. Ẹ wo Olórí Adéníkẹ́, àfẹ́ coded level. A fẹ́ Olórí Adéníkẹ́ gangan lórí ètò Obìnrin ni.
Bẹ́ẹ̀ni.
Torí àkòrí àkọ́kọ́, ìtàn àkọ́kọ́, èmi kọ́kọ́ fẹ́ bi yín o. Ṣé kò lè wò pé ok, mo ti ọkùnrin Ọlọ́run ṣe pé ẹ ti marry. Ẹ kàn wò pé àfọ̀ báwo ló ṣe wà pàṣá. Mo feel pé ká spice relationship wa yìí. Tí ẹ lọ síta kó lọ ṣeré díẹ̀ ta.
Ha.
Ẹ lè spice ẹ up pé.
Ẹ kàn fi Maggi àti iyọ̀ sí pé kí.
Pé baby mi kan lọ.
Kò ní dáa fún spicy yẹn.
Ẹ̀yà ẹlẹ́jẹ̀ ṣe wà bẹ́ẹ̀.
Wọ́n ní.
Kọ́ bọ́lẹ̀ ń bẹ̀.
Ṣé ẹ̀ ń tẹ́lá sọ pé ẹ lè spice ẹ̀ up lẹ́ ń sọ lápá abẹ yìí? Ok, ẹ ní sùúrù. Ṣé wá rí ibi tí mò ń lọ ní pé ọmọbìnrin kan ló wà ní ló kégbe lórí ẹ̀rọ ayélujára, ó ní káyé gbà òun o, pé òun kò wò pé òun àtọkọ òun bí nǹkan ṣe ń lọ, pé káwọn kan spice relationship wọn up, káwọn ṣe nǹkan táwọn ò tíì ṣe rí. Ṣe get? Ó wá ní baby boy kan lọ síta lọ́wọ́ náà lọ ṣeré díẹ̀ ń ta. Òun ló fún láyè, ó fún ọkọ ẹ̀ láyè láti lọ.
Èwo ni lọ ṣeré díẹ̀ ń ta? Ṣé kó lọ gbá bọ̀ ni? Ṣé ó fẹ́ gbá Premiership ni?
Ok, ó ní tí ẹ lọ wá baby girl kan ta kó máa kó kàn wá for the meantime.
Kó máa ṣìkẹ́ ẹ̀ bí ọba Dáfídì.
Kó máa fọwọ́ pa bàbá rẹ̀, kó máa tọ́jú
Ọba Solomoni.
Get ẹ̀. So bọ̀bọ́ yẹn wá lọ. In fact, ibi tó sọ dé, ó lóun máa bá ń wá àwọn ọmọ ń gbà mí pé bí àwọn ọmọ àgùnbánirọ̀, àwọn ọmọ student, òun ṣáà máa bá select pé ó dàbí lè wá ọ̀ṣun.
Ṣáyé tí ń ṣe ni.
Kò tí ì yé wa. Ṣe get? So ó ṣàṣọ bẹ́ẹ̀, ó wá lọ. Bàbá ti wá lọ síta ń sìn. Bàbá ò wá wálé mọ́.
Ìta dùn.
Ìta ti dùn mọ́ bàbá, ó wá ń béèrè pé jọ̀ọ́, mo fẹ́ kí ọkọ mi padà sílé. Ọgbọ́n wo ni màá dá sí? Olórí Adéníkẹ́, ọgbọ́n wo ni kò dá sí?
Ọgbọ́n kò lè padà wá sílé mọ́.
Ah, èpè nínú àwọn ètú yìgì.
A máa ń so yìgì.
Tó yìgì.
Àṣọ pa.
À ń bá wọn
Bóyá tó bá fi super glue. Ìyẹn àbí?
Èyí lè ní jẹ́.
Ẹ sọ pé ó yá, sọ pé ó ti lọ.
Ó ti lọ ní ẹgbẹ́ tó jẹ́ pé oúnjẹ ilé ẹ̀, oúnjẹ báwo ni àwọn Yorùbá ṣe máa ń pè? Ó gbé oúnjẹ fún olóńgbò jẹ. Ah, ah. Alákọ̀ọ́kọ́ náà, báwo lo ṣe máa sọ wípé o ti ọkọ ẹ lọ síta kó lọ bá obìnrin míì?
No spice.
Ah, kò ní dá fáyé spice yẹn. Níbi tí irú àwa báyìí tọkọ wa bá fẹ́ jáde, ah, monitoring spirit.
Ọmọ aṣọ lọ́wọ́ lẹ́sẹ̀.
Ìyẹn kò sí ìfẹ́ nínú yẹn. Kò ń ṣara ìfẹ́. Ó yẹ káwọn àwọn tó wà ṣe bí ó ṣì máa ọkọ ẹ̀ ṣì máa wá bá ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Wọn ò wálé mọ́ báyìí.
Kò yẹ kó wálé mọ́.
Ó ti ṣáko lọ.
Ó ti, tó bá jẹ́ pé èmi ni girlfriend ìta tí jẹ́ pé èmi ni mò ń date ọkọ ẹ̀. So far tó ti ti ọkọ yẹn síta, àdúrà mi gbà nìyẹn. Mo bá mú ọkọ.
Àdúrà mi ti gbà, mo sọ
Mo bá mú ọkọ, mo bá ṣe oríṣiríṣi oúnjẹ sí lọ́wọ́. Láyé òde ìsìn táwọn ọmọ tó wà ta ní ìsìn tó ń wọkọ̀.
Wọ́n ganú lẹ̀.
Tí ò sọkọ ń ta.
Tó bá sùn ti bàtà ti bàtà.
Ẹni ọkọ ọlọ́kọ tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ hàn mú.
Bẹ́ẹ̀.
Kí lẹ̀ ń try láti sọ sólórí kò tí ì yé mi. Ṣé ẹ sọ pé ẹ mọ̀ pé àwọn èèyàn náà lọ sọ ọ́. Ṣé orí ẹ̀rọ ayélujára náà la wà tó sọ pé àwọn obìnrin káyé máa ṣe nǹkan tí báwọn èèyàn ti ń ṣe láyé ìgbà yìí nísìnyí, ká máa dọ́gbọ́n sí i, ká máa jẹ́ kí nǹkan kó yàtọ̀.
Ká fi magí sí, ká fi iyọ̀ sí, ká fi irú sí, kí gbogbo ẹ̀
Ṣé ẹ sọ pé
Kò ń ṣe irú magí yẹn, kò ń ṣe irú magí yẹn là ń sọ. Ah, ṣọ́kọ ò lè ṣe lórí bẹ́ẹ̀dì ni?
No, wọ́n ṣe.
Wọ́n ṣe. Ọkọ ẹ̀ dẹ̀ good dáadáa lórí bẹ́ẹ̀dì.
Wọ́n good. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n good. Nígbà tó kọ́kọ́ marry, wọ́n good dáadáa. But ó dà pé wọn ò wá good bó ṣe good dáadáa mọ́. But nísìnyí, a kàn ní kó lọ síta, kó kàn lọ.
Òun ló ti ọkọ ẹ̀ bọ́ síta níbi ọkọ ẹ̀ ò good ìgbà tó ń ṣe tẹ́ tó ń date wọ́n good. Ìgbà tí wọ́n wá date, ìgbà tó ṣe wá fẹ́ra wọn, ọkọ yẹn ò wá mọ̀ ṣe dáadáa mọ́. Kí ni àwọn alágbo ń ṣe ń tà?
Ṣé ẹ̀yin ará ilé ṣe ń kọ́lẹ̀?
Ṣé ẹ̀ ń gbọ́?
Wọ́n ní kí làwọn alágbo.
Oríṣiríṣi àgbo, àgbo mú gbogbo ẹ̀ le, àgbo fàágbì.
Wọ́n ní fàágbì.
Kí ni gbogbo ẹ̀ ṣe tí ò lọ kì í fún ọkọ ẹ̀? Tó bá jẹ́ pé ìwọ tó jẹ́ pé ó máa ń jẹ́ kókó ẹ lo 30 minutes àbí 1 hour lórí ẹ̀, tó bá ṣe kí àgbo yẹn sí lọ́kọ ẹ ṣe máa ṣiṣẹ́ tó.
Ìyẹn ni pé
Bóyá ó ti wá lọ bá obìnrin míì ta, tóbìnrin yẹn ti kì í fún dáadáa.
Ó ti wá lo 1 hour.
Ìgbà tó wá kì í fún dáadáa tó tí bàbá gan wá ṣiṣẹ́ kọjá yìí, ọmọ wa rò pé bàbá, ìyàwó yín kúkú ti tì yín síta tẹ́lẹ̀, kò síbi tẹ́ lè lọ mọ́, ibi báyìí lẹ máa kú sí, ẹ lè délé mọ́.
Ìyẹn ni pé ẹ lámọ̀ràn kankan fún baby yẹn sìn.
Èmi ò lámọ̀ràn tí mo fẹ́ fún un.
Ṣé wọ́n lámọ̀ràn?
Torí ó fa rẹ̀ ló. Àbí tó bá yẹ kó lọ.
Ọbẹ̀ Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ ti jọ̀bẹ́ lẹ̀, ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ jẹ́ á gbà, obìnrin ni wá lórí ètò yìí. Ẹ jẹ́ á gbà.
Àwọn obìnrin ni wá, torí obìnrin náà ni.
Ibo la fẹ́ gbà sí gangan?
Ibo la fẹ́ gbà sí? Bóyá kó lọ sórí òkè Ẹ̀rìnmọ̀ àbí bá orí òkè wo ló ń pe orí òkè yẹn náà?
Orí òkè Tàbórà.
Orí òkè kìíní. Àbí bóyá kó lọ kún fún àdúrà ọjọ́ méje.
Òkè Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá.
Ayé yẹn á dáa. Bóyá kó lọ sórí òkè yẹn, kó lọ kún fún àwẹ̀ ọjọ́ tó bá tẹ̀lé gba bíríbírí 21 days.
Ẹ dúró, Olórí Adéníkẹ́, nǹkan tẹ̀ ń sọ yìí. Ṣe bí kí ló wà ní ká kàn dán, ká fi nǹkan dán yàn wò? No, no, mi ò get Ayabéyọ̀ kan dákẹ́ lórí ọ̀rọ̀ yìí.
Ọlọ́run ṣe pé Fúnmiláyọ̀ náà ti gbòòrùka. Èmi náà fẹ́ bí ẹ ń béèrè kan.
Ìdọ́kùdọ́ ni.
Kíyàn bí pé yàn àdéhùn, ẹ mọ̀ pé ní tèmi, àdéhùn làdéhùn jẹ́ o.
Olórí Adéníkẹ́, ẹ jẹ́ bí
A kàn ṣàdéhùn pé baby boy kàn sáré lọ.
ní sùúrù jẹ́ bí ẹni béèrè. Má fọ̀rọ̀ bò ó ti mọ̀ nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́.
Kó sáré lọ, kó má padà wá. Ní sùúrù jẹ́ sọ tẹnu mi o. Kì í ṣe pé kó lọ kó má padà wá. Àdéhùn ni a jọ ní gbólóhùn yìí pé wà á kàn lọ, mo kàn fẹ́ kó ṣe something new. Pé kó má dà pé mo kàn ń dí ẹ mọ́lé, dí ẹ mọ́lé, mo fẹ́ kí ìwọ náà jayé orí ẹ. A dẹ̀ jọ jókòó sọ, ó wá lọ, ó wá padà. Ṣé pé ká bọ́kùnrin ẹ̀ wí pé
Ẹ̀yin máa gbọ́.
Ká bá wí.
Ẹ̀yin máa gbọ́ kó kàn lọ. Tẹ bá jẹ oúnjẹ tó bá pẹ́ jẹ oúnjẹ tó dùn, tó oúnjẹ yẹn dùn gan. Tẹ rí pé, "Ah, oúnjẹ máa dùn."
Yes.
Kí lẹ máa máa ṣe?
Màá dẹ̀, tó bá jẹ́ pé oúnjẹ tó dùn, tó bá jẹ́ pé mo rà á ni, tó dùn. Mo lè délé kí n sọ fún ìyàwó pé mo ra oúnjẹ kan níbì kan o, bóyá kí ìwọ náà rà á, kó taste ẹ̀.
Rárá, eléyìí yàtọ̀. Obìnrin yẹn gangan ló lọ ra oúnjẹ yẹn wá. Oúnjẹ mi láti ìta tó gbé fún.
Tẹ jẹ oúnjẹ
Ó dàbí nǹkan tí Olórí Adéníkẹ́ sọ sí, ó gbóúnjẹ àárọ̀ ẹ̀, ó gbé fólógbò.
No, ó fẹ́ dà Ó fẹ́ dà pé kẹ, okay, kẹ ra oúnjẹ, kó oúnjẹ yẹn dùn. Ẹ jọ̀ọ́, tẹ bá jẹ oúnjẹ yẹn lálàkọ́kọ́, oúnjẹ yẹn á tún máa ṣe kí ni?
Wàá rántí ẹ.
Á tún máa wá sọ́pọlọ láti jẹ sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ, á dẹ̀ wá bá ṣe máa ṣe tiwa tó máa, èyí tí à ń sè nílé.
Kí lẹ lọ jẹ níta fún tẹ́lẹ̀?
Kí lẹ lọ jẹ
Àwọn àgbà bọ̀, wọ́n ní téèyàn ò ní jẹ, èèyàn ò gbọdọ̀ fi run.
Nǹkan tẹ́ ń ṣe yóò dá o. Nǹkan tẹ́ ń ṣe yóò dá o. Ṣé ẹ kí n ra oúnjẹ, tẹ bá ra oúnjẹ níta, ṣé gbogbo ìgbà náà lẹ ẹ dáná lé rárá?
Ìyẹn yàtọ̀, oúnjẹ gangan là ń sọ nìyẹn. Ilé oúnjẹ ilé, oúnjẹ ẹ̀mí. Oúnjẹ ẹ̀mí lélẹ̀
Ìyàwó yẹn ló ń pè ní oúnjẹ ilé. Girlfriend ìta tó ti lọ bá ní oúnjẹ ìta. Ọkọ ilé dẹ̀ ti, ó ti mọ, ó ti jẹ oúnjẹ ìta, ó ti rí bí oúnjẹ ìta ṣe rí pé, ah, oúnjẹ ìta.
Olórí Adéníkẹ́, ẹ mọ̀ tó fi ẹ̀ fi bọ̀rọ̀ jẹ́.
Èèyàn wá ń jẹun kú síbẹ̀ ni.
Kì í ṣe pé ká ní pé kàn tí ẹ sọ pé ó yá lọ wá obìnrin kan.
Kò tí ẹ ní ìdí.
Kò ṣe pé ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ó níbi tí mo ti ẹ̀ ń lọ. Oúnjẹ tó fẹ́, tó tí fún jẹ kì í ṣe pé bóyá ó sọ pé okay, ẹ lọ sí búkà báyìí, ilé ìjẹun báyìí kẹ́ jẹun bẹ̀. Kó dẹ̀ jẹ́ ibì kan ṣo yẹn lẹ tí ń jẹ. Oríṣiríṣi Àti tínrín àti gíga àti dúdú.
ló tún gbé fún.
Ẹ̀yin náà sọ lẹ́ẹ̀kan pé àwọn corper, àwọn ọmọ ilé ìwé lóríṣiríṣi ló ń gbé wá. Ẹ jọ̀ọ́, account wo gangan lẹ fẹ́ kó kàn yín sí?
Nǹkan tí èmi kàn fẹ́ ká.
Òun gan ṣé kò tí kárùn kò gbóògùn báyìí, mo kàn fẹ́ mọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ó ti ẹ̀ sọ pé òun ti treat àrùn sí bí ẹ̀ẹ̀mẹ́ta kan.
Ẹ̀ẹ̀mẹ́ta péré.
Òun dẹ̀ fẹ́ kí daddy wa padà wá sílé, but nǹkan tẹ̀ ń ṣe yóò dà o. Nítorí tá bá ní ká wo ọ̀rọ̀ yìí dáadáa, obìnrin bí wa ló ṣẹlẹ̀ sí. Ó dẹ̀ ti ṣẹlẹ̀.
Obìnrin bí wa ló fi ọwọ́ ara ẹ̀ mú kó ṣẹlẹ̀ sí òun fúnra rẹ̀.
nǹkan tó máa ṣẹlẹ̀
Wàhálà jókòó jẹ́ báyìí.
Ọmọ ti lo ọ̀bẹ, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Ọmọ ti sọ, ó sọ bẹ́ẹ̀ nù. Kó máa kígbe ẹ̀ lọ, kó máa bandage ẹ̀.
Nǹkan tó lè ṣe náà ni wípé orí òkè yẹn náà lè bá ṣe. Àbí bóyá kó dẹ̀ lọ máa lo àwọn kí náà tà nísìnyí, àwọn káyámátá. Àwọn dàrúmà.
Àbí kó lọ lókè.
Wọ́n tiẹ̀ ti lo káyámátá fọ́kọ ẹ̀ ń tà gan pàápàá. Torí káyámátá plus káyámátá ó ti, ó máa, ọkọ yẹn máa, ọkọ yẹn máa ya wèrè.
Èmi tiẹ̀ rò pé gẹ́gẹ́ bí obìnrin, kí ló tẹ́rù ò tiẹ̀ bá pé tóun bá tiẹ̀ kárùn nǹkan. Kò tún wá ṣe pé obìnrin ẹyọ kan pé òdìdí ìwà pé okay obìnrin yìí ó kó jẹ́ bí mistress. Ó wá lọ wá wọn oríṣiríṣi, èní dúdú, ọ̀la pupa.
Kò nífẹ̀ẹ́, mo sorry o, Kò nífẹ̀ẹ́, tó bá nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, kò ní ti ọkọ ẹ̀.
Ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀. Ó tiẹ̀ ní sọ fún, irú ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ ní jáde láàárín ẹ̀yin méjèèjì. Èmi gbàgbọ́ pé bóyá nǹkan kan ti ṣẹlẹ̀ láàárín yìí tẹ́lẹ̀ tó ti jẹ́ kí ìrìnàjò ìgbéyàwó yẹn kó sú.
Bóyá òun gan ti Bóyá òun gan ti ní èèyàn kan tó jẹ́ pé ó ń fẹ́ níta.
Ó wá fẹ́ kí two gé four.
Kó wá fẹ́ ní time fún yẹn dáadáa, kọ́kọ́ ilé ẹ̀ kó má rí tiẹ̀ rò. Ibi tẹ́mi rò lọ nìyẹn.
Ẹ tún yí sápá ibòmíì.
Ẹ rí wí. Wọ́n yí.
Anyway, èmi kàn wò pé ojú ló ń rojú ṣàánú.
Wọ́n rí wí. Ajẹgbodò ló ṣe kí ni ló ń wẹ́ni kúnra.
Àmọ́ ojú ló ń rojú ṣàánú. Wọn lè gbé irú ọ̀rọ̀ yẹn wá sórí ètò yìí ń sìn ká dẹ̀ wò pé okay o, Ọmọ ẹni ò lè ṣe kíní ká lè fẹ́ kùn pàjẹ́.
Ojú wo ló Ẹ tọ́mọ bá ṣe tí ò dáa máa bá wí náà ni. Tí ò dáa ò dáa, kò lórúkọ méjì, kò dáa náà ni.
A ti ń bá wí, ìgbà tá dẹ̀ ń bá wí náà ṣáà dẹ̀ ní ìfàmọ́ra.
Okay.
Kí la wá fẹ́ fi fà á mọ́ra báyìí? Ó ti kárùn, ó ti kárùn, kò gbógun ẹ̀.
Okùn ẹran
Àbó gbógun, tó bá lè délé tó gbógun ni kó lọ
Àbókùn adìẹ tó máa já.
So ẹ ní ọgbọ́n kankan tẹ lè fún mi, tá lè fún un pé kí daddy wa lè padà wá sílé?
A ní kó lọ sórí òkè kó lọ gbàdúrà.
Kò sí, àdúrà nìkan ni, àdúrà lọ̀pá Krìstẹ́nì àti Mùsùlùmí.
Àdúrà ló lè ṣe báyìí.
So lápá bí mi ṣe ń rò pé daddy wa ò dúró sídìí àdéhùn. Kẹ́kọ̀ọ́ tọ́ nǹkan wò, kẹ́kọ̀ọ́ tọ́ wò, kẹ́ dẹ̀ padà wá sílé.
Kò tọ́ wò
Ẹ dẹ̀ tọ́ wò, ẹ dẹ̀ jẹ, ẹ dẹ̀ jókòó sọ́hùn.
Kò dẹ̀ tọ́ wò lójú kan.
Ìwọ náà máa gbọ́.
Lójú kan.
Ó fẹ́ dàbí èmi báyìí, àmàlà tó wà nísàlẹ̀ tí máa, àmàlà ẹ̀gbẹ́ ilé mi tí máa ń rà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tí mo wọjọ́ tí mo rò pé, ah, jẹ́ kí n, tí mi ò tiẹ̀ dáná lé. Tí mo rò pé, ah, jẹ́ kí n tiẹ̀ tọ́ àmàlà yìí wò. Mo ti máa ń gbọ́ tó máa ń sọ pé àmàlà ìyá Kúdí, àmàlà ìyá Kúdí. Èmi náà bá lọ ra àmàlà ìyá Kúdí. Àmàlà ìyá Kúdí máa dùn. Ògúnfe bẹ̀ báyìí. Ó le lemọ́lemọ́ ni. Ọjọ́ tí bá ti wá wò, ah, màá ro àmàlà ìyá Kúdí pé, ah, ó dé yá, àmàlà Kúdí dẹ̀ máa ń dùn o.
Ọjọ́ támàlà bá wù yín jẹ, kí èlùbọ́ wà nílé gan, kí ògúnfe wà nílé, rántí.
Kó ògúnfe wà nílé, Màá rántí àmàlà ìyá Kúdí.
Torí ẹ ti tọ́ wò.
Kò ṣe pé ọbẹ̀ tèmi ò dùn o. Ẹ má ṣì mí gbọ́, ọbẹ̀ mi dùn but. Ah, ó mọ̀ pé ìyá Kúdí Ìbàdàn ni. Ó mọ̀ pé
oúnjẹ wọn ni.
Gbẹ̀gìrì àti ewédú yẹn, ó ní bó ṣe máa ń ṣe tó máa ń ṣe kíní. Ó yá, gbẹ̀gìrì àti ewédú, ó ti bá wọn ṣe àmàlà tó da àti gbẹ̀gìrì àti ewédú. Àbí ẹ̀fọ́ ẹlẹ́mìí méje. Ó ti fi gbogbo ẹ̀. A dẹ̀ gbọ́n gbogbo kíní òróró.
Ẹ dẹ̀ tún rò pé ó tún rọ̀ yín lọ́rùn.
Àbí?
Ẹ dẹ̀ rò pé kó lọ bá àwọn baby girls yẹn kó sọ fún wọn pé wá ń bí. Èmi ni mo fà á tán fi wá bá ẹ. So níbi tá a dé yìí, fi ọkọ mi sílẹ̀ lọ́rùn.
Tó bá jẹ́ pé fi ọkọ mi sílẹ̀ lọ́rùn ló fẹ́ sọ, ó sì dáa. Àwọn tó tiẹ̀ fẹ́ lọ bá wọn ti pọ̀. Ṣé wọ́n ti gbogbo wọn?
Ẹ tiẹ̀ dúró náà. Ṣé ó ti ọkọ síta? Ṣé ó ti bímọ?
Wọn ò bímọ.
Wọn ò bímọ.
Bí àwọn plan
Níbi tí bàbá, bí bàbá oní bàbá, bí ó ti rí òròbó tó tún ju òròbó ìyàwó lọ. Àwọn òròbó tó wà níta nísìnyí. Àwọn òròbó tó jẹ́ pé kí ni? Ó yẹ kébù
tó fresh, tó pọ̀, tó kì sí.
Bàbá, bàbá, bàbá fọwọ́ ra òròbó tó ṣe kíní dáadáa.
Ìyẹn ni pé kò sí àbùdá lọ́rùn.
Lóòótọ́ ni bí
Èmi ò mọ̀ bó ṣe fẹ́ gbà padà.
Kò sí bó ṣe fẹ́ gbà padà mọ́.
Àdúrà nìkan ló lè ṣe.
Níbi téèyàn ti ń bẹ̀rù pé ọkọ mi o, ah, mi ò fẹ́ kọ́kọ́ mi lọ, ọkọ mi lọ síta.
Èèyàn wá wà tó dúró
Àwọn tó jẹ́ pé wọ́n dúró re, tó dúró re, tó ń nà látòkè dé sàlẹ̀.
Táwọn tó dúró re tó ń nà yẹn, ilé onílé lọ́dún kan máa dàrú.
Ìwọ kó
Àbí kó sọ pé ó tiẹ̀ wá bẹ́ẹ̀, ò lè sọ pé no. Kó yóò tiẹ̀ wá bá ò lè sọ pé ò ṣe, ẹ padà sílé.
Wọn ò
Ọkọ ló lọ bá wọn, ṣebí ìyàwó ló lọ bá wọn.
Wọn ò dídá, o, àwọn ọmọ ọlọ́mọ jẹ́ jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́ wọn. Ó fẹ́ dà pé bí kí má tí màá rí kí n jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́ mi.
Kí ọkọ wá bá mi pé kíní
Kí n dẹ̀ rí ọkọ yẹn kí rí pé, ah, ọkọ yìí náà máa ṣe kíní kẹ̀. Owó ló wá bá mi o. Ó ṣe, ó tún ṣe kíní, ó tún ní kíní táwọn yìí lọ́wọ́.
Má dẹ̀ jẹ́ àwọn ọmọ tó ní ìṣòro.
Ẹ tún sọ pé kò mọ̀, ẹ tún sọ pé kò mọ̀, ẹ tún sọ pé kò mọ̀ ṣe tí mo tún kí àgbo mọ́ bàbá oníbàbà. Tí bàbá oníbàbà tún ṣe kọjá tí mo ṣe rò lọ. Ó yá sọ pé ó ti lọ. Torí ọkọ mi, ìyàwó gan ti sọ fún pé kó lọ fẹ́ ìyàwó mi nìyẹn.
Ó ti lọ. Ó ti dà. Ẹ ṣeun. Olórí Adéníkẹ́, ẹ ṣé. Ẹ̀yin ará ilé, ṣe rí ọ̀rọ̀ ó ń dùn mí láti ọkàn wípé kò sí bá ṣe fẹ́ ran ọmọbìnrin yìí lọ́wọ́.
Fúnmiláyọ̀ lágbẹjọ́rò arábìnrin
Àmọ́ ní ká máa gbà.
Owó lámọ̀ràn fún ni.
Àdúrà
Fúnmiláyọ̀ ò lè lámọ̀ràn fún.
Ọkàn wa wà pẹ̀lú ẹ̀. A dẹ̀ máa bá ẹ gbàdúrà lórí ètò yìí pé ẹni tó ṣáko lọ á padà wálé.
Nǹkan tí Olúwa ò lè ṣe kò sí.
Bẹ́ẹ̀ni. Ẹ wo ẹ̀yin ará ilé, a lérò pé ẹ ń gbádùn ìròyìn tó gbòde kan àkọ́kọ́ tá kọ́kọ́ mú wá lónìí. Ẹ já dókè lọ́hùn. Bàtà bá padà dé, ètò náà yóò máa tẹ̀síwájú. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun. Àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó.
gẹ́gẹ́ bí ìyàwó.
Gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Ẹ káàbọ̀ padà orí ètò Obìnrin ni Mí náà la ṣì wà lórí ìkànnì yìí, ìkànnì alálùbáríkà, ìkànnì Kaftan TV Yorùbá. Àlejò wa Olórí Adéníkẹ́ sì ṣì wà pẹ̀lú wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ìròyìn tó gbòde kan òun la mẹ́nubà lónìí lórí ètò. A sì ti sọ̀rọ̀ ìtàn ọmọbìnrin kan tí Fúnmiláyọ̀ mú wá tó sọ fọ́kọ ẹ̀ pé ṣé àwọn baby girls tó wà níta yẹn, wọ́n náà lọ tọ́ wọn wò díẹ̀ torí kò kàn tí ẹ fi ká kan fi mú nǹkan dùn nínú ìgbéyàwó wa. Ọkọ sì ti lọ síta, ó ti bá oríṣiríṣi, ó ti kọlu oríṣiríṣi tó jẹ́ pé ìyàwó ẹ̀ gan tiẹ̀ tún bá fọwọ́ sí ẹni tó máa mú àti ẹni tí ò ní mú. Nísìnyí obìnrin yẹn wá ké padà síta pé ẹ kó gbà òun, pé òun fẹ́ kọ́kọ́ òun padà wá sí ilé. Olórí Adéníkẹ́ dẹ̀ ti yarí, èmi àti Olórí Adéníkẹ́ ti yarí pé ọ̀rọ̀ ẹ̀ kò sí Àbújá lọ́rùn ọ̀pẹ.
Èmi ti sọ pé, èmi ṣàdẹ̀ ti sọ pé màá máa bá gbàdúrà, màá máa fọkàn gbàdúrà fún pé ẹni tó Ẹni tó ṣáko lọ, mi gbà pẹ̀lú ẹni tó ṣáko lọ á padà wálé.
ṣáko ti gbà pẹ̀lú wa báyìí.
Ọkùnrin ẹni ò ládèhùn, wọ́n ti máa sọ ní kò ládèhùn, torí àdéhùn làdéhùn kọ́ lọ.
Àdéhùn kí ni?
Kọ́ lọ ṣe díẹ̀ kó dẹ̀ wálé.
Kó lọ ṣe díẹ̀ kó dẹ̀ wálé. Bẹ́ẹ̀ ni kó fẹ́ lọ ra rice jẹ.
Ṣé rí ọ̀rọ̀ lẹ̀ yìí, ṣé rí lábẹ́ ọ̀rọ̀ lẹ̀ yìí, òun náà ni ìtàn kejì tó wà tí mo fẹ́ sọ. Eléyìí, wọ́n ti bímọ mẹ́ta. Ọmọ wọn àkọ́kọ́ ọdún 10, ìkejì ọdún 7, ìkẹta ọdún 5.
10, 7, 5.
Yes, 10, 7, 5, ọmọ mẹ́ta ló ti bí. Ọkọ wa ní pé bí gbogbo ẹ̀ ò ṣe dùn yín náà, ó ní káwọn méjì kó jọ jáde, kó lọ flenjor, ṣe báwọn ò bímọ mọ́. Ọkọ sọ fún ìyàwó ẹ̀ pé kó bọ́ síta, kó lọ enjoy. Ìyàwó náà dẹ̀ sọ fún ọkọ pé kó bọ́ síta, kó lọ enjoy. Àmọ́ ọmọbìnrin wá ń wò pé òun ò lè ṣe irú nǹkan báyìí àti pé àrùn wà ń ta nǹkan kan. Eléyìí wọ́n dídì fún wọn ní go ahead. Wọ́n gba, tí bá ń gbọ́, ṣé mọ àwọn ilé ìwé tó máa ń kọ́ gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe ń ṣe gbọdọ̀ gba government approved. Eléyìí wọ́n approve ẹ̀ láti ilé. Tó bá jẹ́ ẹ̀yin lọkọ yín sọ fún yín pé, "Baby girl, mo ti try, mo fún ẹ ní àǹfààní."
Ṣé wọ́n bímọ fúnra wọn?
Wọ́n bímọ fúnra wọn, bímọ mẹ́ta, ọmọ ọdún 10, ọmọ ọdún 7.
Kí ni reason tó Ẹ kó kí ìyàwó yẹn wá lọ máa ṣe fàájì níta.
Wọ́n láwọn ò bímọ mọ́. Wọ́n ní káwọn enjoy life wọn.
Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ fún mi wípé ẹnìkan nínú wọn kò tíì máa yàn àlè. Tí wọ́n bá tiẹ̀ tí ì yàn àlè, tí kan nínú àwọn méjèèjì àtọkọ àti ìyàwó tí ò bá tí máa yàn àlè, ó máa ti lẹ́ni tẹ́nìkan nínú wọn fojú sọ.
But kò yé mi. Báwo lọkọ tún ṣe máa sọ fún ìyàwó pé kó lọ máa ṣe nǹkan tó bá wù níta?
Kóun náà lè ráyè ṣe ni, ajẹgbodò máa ń wẹ́ni kúnra ni.
Tí ìyàwó yẹn bá ti wá lọ ṣe níta, opportunity àti fi ìyàwó lẹ̀ ni.
Àwọn irọ́ kò sọ̀rọ̀ fífi ilẹ̀ mọ́, torí àwọn méjèèjì ló ti jọ mọ̀ sí.
Lọ́wọ́ tó wà yìí, Wọ́n ti jọ mọ̀ sí i.
Ṣebí tó bá lọ yí ọ ṣe lọ́ máa sọ pé àá fẹ́ fi ẹni, fẹ́ fẹ́ ní ilẹ̀ o lọ yàn mí jẹ, ò jẹ́ kí n gbó tiẹ̀ sọ kọ́kọ́.
Eléyìí àdéhùn wà, like wọ́n jókòó, wọ́n jọ sọ pé baby girl, a ti bímọ ta fẹ́ bí fúnra wa.
Wọ́n ti jọ sọ
And gbogbo ìgbà ta fi bímọ yìí fúnra wa, ọdún 10 yìí, àwọn loyal sí mi ò ṣe bọ̀ lọ́wọ́ ìyá àbímọ mọ́ àwọn ọmọ wa tí ń ṣe kíní, ẹ jẹ́ ká máa flenjor. Ṣé mo pé obìnrin ló máa sọ pé obìnrin ló máa wá báyìí máa spice relationship, àwọn ọkùnrin gan tí ń wá báyìí máa spice ẹ̀ sí.
Kí ló ń spice gangan? Kí ló ń spice gangan ní relationship?
Ẹ mọ̀ pé àwọn adùn kan wà, ẹ jẹ́ kí n ṣàlàyé, ẹ jẹ́ kí n break it down fún yín. Ṣé mo pé àwọn adùn kan wà tó jẹ́ pé, for example, ẹni tó jẹ́ pé kò ráyè jayé nígbà tó wà ní sisi, tó jẹ́ pé bó ṣe rí brother yẹn, ó lè jẹ́ kó kàn rọra lóyún straight up ni wọ́n lọ. Ó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bí sí, wọ́n rẹ̀ sí. Ìyẹn ò ráyè jayé, kò ráyè, kò jáde, kò enjoy time ẹ̀. Ìyẹn wà lápá kan. Ṣé you understand? Àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé wọ́n jẹ́ díẹ̀ kó tó di pé brother yẹn dé mọ̀. Ó pé oríṣiríṣi. So irú àwọn eléyìí ń sìn, or irú àwọn èèyàn kan, wọ́n wà tó jẹ́ pé wọn ò ráyè yẹn jẹ bẹ́ẹ̀ yẹn. Ọmọ bíbí lọ sáré rally. Ìgbà tó dẹ̀ rally ọmọ tó dẹ̀ bí gbogbo ọmọ tó fẹ́ bí tán, wọ́n dẹ̀ wò pé baby girl o, ọlá pé bóyá bí mo ṣe pàdé ẹ, mo rí pé o ò tí mọ̀ ọmọ mummy ló ṣe ń ṣe ọmọ get inside kíní kan.
O ò tí ì ná gbòòrò.
O ò tí, yeah, ẹ ṣé. O rò pé nísìnyí àyè ti wà fún ẹ àti bí gbogbo ọmọ ta máa bí, àwọn ọmọ yẹn ń ṣe dáadáa, wọ́n ṣáà máa lọ jayé orí ẹ, jẹ́ ká jayé orí wa ń sìn. Ṣó pọ̀ jù ni? Ṣó ọ̀rọ̀ yẹn ṣó
Ah, ọ̀rọ̀ yẹn pọ̀ jù.
Báwo ló ṣe pọ̀ jù?
Ẹ jọ̀ọ́, kí ni pàtàkì ìgbéyàwó?
Ní pé mo tún wọ as ọkùnrin pé kí má dé mọ́lé, kí n fi ẹ́ láyè.
Kí ni pàtàkì ìgbéyàwó gangan gangan? Kí ni pàtàkì ìgbéyàwó gangan?
But kí ni àwọn èèyàn sọ ilé ayé?
Kí ni ìdí tá a ṣe ń ṣe ìgbéyàwó?
Kí ni wọ́n fẹ́ sọ ilé ayé dì?
Olórí Adéníkẹ́, ṣé wọn ò tiẹ̀ lè kán kú bímọ kọ́ lọ lóyún gẹ́gẹ́ bí obìnrin lọ lóyún kó bímọ mẹ́ta kó dẹ̀ má kúkú ní àdéhùn kankan pẹ̀lú ẹnì kan pé ẹ fẹ́ ṣe ìgbéyàwó? Kí ni pàtàkì ìgbéyàwó?
Ṣé wípé mò ń bọ̀, mi tẹ̀ tí understand tán. Ṣé pé kán jẹ́ ìgboro lọ, kán wọnú ayé, bí a kán máa lọ party, kán máa lọ club,
Yes, kán máa lọ club. Tó bá dẹ̀ rẹ́ni tó like ẹ, o ní láti sọ fún mi, mo ti fún ẹ go ahead, just go ahead, lọ ṣe nǹkan tó wù ẹ́.
Obìnrin kóbìnrin yẹn wẹ̀yìn wò.
Ẹ̀yìn wò pé.
Ọ̀rọ̀ ọkùnrin máa ní. Ọ̀rọ̀ ọkùnrin lá pé.
Ṣé ẹ̀ ń try láti sọ pé ó máa backfire àbí ó máa
Á front fire gan pàápàá.
Á water fire.
Kí ló dé? Ní ìtẹ́ pé àdéhùn wà ní.
Àdéhùn kí ni? Ṣe bọ́kùnrin?
Mo, ìbéèrè tèmi
Níbi tí ọkùnrin ti máa sọ fún obìnrin wípé bóyá obìnrin yẹn rí ẹni tó bí wọ́n ní ìdówó tó wò pé, ah, tọkọ wò pé opportunity tẹ̀lé léyìí. Bóyá ọkùnrin yẹn ti ń fojú sí ìyàwó yẹn lára tẹ́lẹ̀, tó wá sọ fọ́kọ ẹ̀ pé tí ìyàwó ẹ̀ bá lè gbà kí n ṣe nǹkan, màá fún ní bóyá bí 20 million àbí 50 million.
Ọkọ náà sáré.
Ọkọ náà sọ pé kó lọ ṣe. Ìyàwó náà dẹ̀ lélẹ̀. Ìyàwó náà sáré lọ ṣe. Tó bá wáyé, tó
Kí ló wà ńbẹ̀? Ara àwọn èèyàn tó ń fi ìyàwó wọn ṣe nǹkan àlejò.
Páńpẹ́ ni.
Tó bá wá yá, tó bá dọjọ́ iwájú, ìtàn yẹn sì ń bẹ́lẹ̀.
Ọ̀rọ̀ bí ò tiẹ̀ lè
Ọkọ yẹn ò ní fojú rẹ̀ wò mọ́, kò dẹ̀ ní sọ pé òun ló sọ pé kó lọ ṣe.
Ẹ dúró o.
Kò ní sọ, sọ kí ni?
Ẹ dúró, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín o. Ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ ní ìdílé bọ̀bọ́ yẹn, tí ẹ̀gbọ́n ọkọ, tí ẹbí ọkọ kankan tó jẹ́ ọkùnrin tó bá wá wọn wá sílé, wọ́n gbọ́dọ̀ lo ìyàwó as nǹkan àlejò. Ìyàwó ò dẹ̀ mọ̀ o.
Nítorí pé àbí búrẹ́dì
Ìyàwó ò mọ̀ bó ṣe wà ní culture wọn. Ẹ máa wo àwọn ọmọkùnrin yẹn, wọn ò sọ fún àwọn ìyàwó tó fẹ́ fẹ́ láti ilẹ̀ pé bó ṣe wà nílé. Tó bá ti wá ṣẹlẹ̀, tí àwọn ọmọ yẹn bá ti, tí àwọn ènìyàn bá ti wá, ẹ mọ̀, wọ́n máa tọ́jú ẹ̀gbọ́n ọkọ ni àbí àbúrò máa tọ́jú, ẹ káàbọ̀, ẹ ṣé. Tó bá ti wá di lóru, wọ́n wá jí ìyàwó, á sọ pé báyìí làwọn ṣe máa ń ṣe nílé àwọn. Bẹ́gbọ́n òun ṣe wá yìí sìn, gbọ́dọ̀ lò ẹ́ as nǹkan àlejò fún. Nǹkan tó wà nídìílé àwọn tó bá dẹ̀ ti lè gbà láti bá mi bá sùn, mo máa ya wèrè, mo dẹ̀ máa gbàbẹ̀ kú. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ wọ́n máa ń ṣe. Èmi fẹ́ bá béèrè Èmi wá fẹ́ béèrè tí tó bá ṣẹlẹ̀, ẹ máa ṣe àbí ẹ̀ ní ṣe?
Ẹ̀rù bá ti kọ́kọ́ bá yàn.
Ó better kó ya wèrè kó dẹ̀ kú. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ikọ́ gbé mi.
Èmi sì fẹ́ sọ pé màá gba kọ́, màá kàn sọ pé mò ń bọ̀ kó jẹ́ kí n lọ ra rọ́bà ìdáàbòbò.
Ẹ, ó yẹ kó bó ṣe máa ṣe náà nìyẹn.
Ẹ máa ṣe àbí?
Ṣe kí ni?
Ẹ, ó ṣàṣì máa ya wèrè, ó ṣì ó better, ibẹ̀ máa gbà lọ. Màá lọ sá pamọ́ sẹ́gbẹ̀ẹ́ neighbor wa kan.
Èmi ṣàkọ́ ni màá kú.
No, òru ni.
No, ọkọ yẹn ló máa
Òru ló máa wá jí ẹ.
Kò sí wàhálà.
Wàá ló fẹ́ lọ tọ̀ ni.
Kò sí wàhálà. Mo ń bọ̀, mo fẹ́ lọ ra rọ́bà ìdáàbòbò.
O ò lè ra rọ́bà ìdáàbòbò
No, rọ́bà ìdáàbòbò wà.
Oh.
Òru, ó fẹ́ lọ tọ̀, mo fẹ́ lọ sáré lọ ṣe, wá ṣe bẹ́ẹ̀ ni tí kò gbé ẹ. Pé kó sáré lọ get omi ní kitchen.
Ṣé ikọ́ gbé ẹ, ọkọ ẹ á tẹ̀lé ẹ lọ.
Ọkọ ò lè tẹ̀lé mi.
Wo ló ń tẹ̀lé mi lọ? Ṣé ó tẹ̀lé mi lánàá?
Mi ní fún lára débi pé ó máa mọ̀. Òun, ta ló bá ìyàwó rẹ̀ bí ò jẹ́ family wọn? Wípé tí ẹ̀gbọ́n ẹ̀ àbí àbúrò ẹ̀ tí ò bá bá mi Wọ́n á fi wọ́n á fi ṣàlejò.
Wọ́n á fi ṣàlejò. ṣe búrẹ́dì àbí mineral.
Ẹ mọ̀ pé ẹ,
Èmi yẹn wá jẹ́ Èmi yẹn wá jẹ́ mọ́tò nìyẹn o.
Ládùúrú oúnjẹ tá a bá sè
Àbí mo jẹ́ Mo jẹ́ Jẹ́mísìn.
Láì ṣe ìrẹsì.
Ṣé mọ̀ pé àwọn Ẹ mọ̀ pé àwọn àṣà àti àwọn ìṣe kọ̀ọ̀kan wà tó yẹ pé obìnrin ò máa ní, tó bá ti lè mọ̀ nípa ẹ̀ kó tó wọ bẹ̀, tó bá ti wọ̀, ó ti wọ̀ nìyẹn.
Tó máa fi mí ṣàlejò. Kò ṣe irú nǹkan àlejò òṣì wo nìyẹn?
Irú nǹkan àlejò wo nìyẹn?
Òun gorí mi, ẹ̀gbọ́n ẹ̀ náà, àbábúrò ẹ̀ náà.
Gbogbo àwọn tó bá ti wá kí wa.
So gbogbo àwọn family tó bá ti So,
Kò sẹ́ni tó mọ̀. No, ẹ̀ẹ̀kan ni, ẹ̀ẹ̀kan ni ọkọ.
No, gbogbo àwọn family tó bá ti wá náà, tó jọ́kùnrin náà, nǹkan àlejò náà ni màá máa jẹ́ lọ.
Ẹ̀ẹ̀kan.
No, ẹ̀ẹ̀kan ni, kíkan nu wọn ṣáà ti wá ni, bó jẹ́ ẹ̀gbọ́n ló ráyè láti wá, bó jẹ́ àbúrò, ìkan ṣáà gbọ́dọ̀ wá.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yìí gan, ṣé ẹ lè ṣe?
Ṣé mi?
Ẹ ṣeun fún ìbéèrè.
Ṣé rí, àwọn ìbéèrè kan wà tó yẹ pé ẹ lè máa bi olóòtú ètò.
Ee, àmọ́ èmi dáhùn látẹ̀kọ́.
Èmi tẹ̀ fẹ́ bí olóòtú.
Olóòtú, wàá dáhùn eléyìí lónìí.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin lè
Ṣé o lè ṣe é?
Anyway.
Tọkọ má bàa kú, kó má bàa ya wèrè.
Bẹ́ẹ̀ ni, ọkọ ẹ dẹ̀ mọ̀ pé Tọ́kọ bá ti kú, kí ló tún kù?
Ẹ máa ṣe.
Ọ̀rọ̀ yìí.
Ẹ máa ṣe.
Ẹ má rush mi.
Má fọgbọ́n yẹ̀.
Ẹ jẹ́
Ṣé ẹ máa ṣe àbẹ́ ẹ̀ ní ṣe?
Ah, akú tó kó wọn lọ́nà ọ̀run.
Ọlọ́run má jẹ́ rọ́rọ̀.
Tí Ọlọ́run ò bá, Ọlọ́run ò kàn ń fi èrò burúkú síyàn lọ́kàn ni. Ọlọ́run má jẹ́ kó olúwa ẹ pa ọkùnrin yẹn fúnra ẹ̀. Ikú yẹn gan.
Ìyá tó tó dé. Ṣé mọ̀ pé
Ìyá wèrè wọn náà lọ́nà ọ̀run.
Kọ́ máa yà lọ́nà ọ̀run. Ẹ mọ̀ pé mo máa ń wò pé ọ̀pọ̀ nínú àwọn àṣà bẹ́ẹ̀ yẹn àti ìṣe bẹ́ẹ̀ yẹn tí wọ́n sọ pé àṣà wa ni, bá ṣe ń ṣe ní ẹbí wa ni. Àwọn bàbá ìkà kan láyé gbọ̀n.
Wọn ò dẹ̀ wá sí mọ́.
Wọ́n kàn jókòó tí wọ́n dàrò.
Tó wá ń ṣàṣà.
Tó wá ṣe. Ó ní kíní kan tí olùkọ́,
Àwọn bàbá tíyàwó ẹ̀gbọ́n wọn àbí ìyàwó àbúrò tó wọ̀ wọ́n lójú.
Wọ́n wá ṣàṣà yẹn. Ó ní kíní kan tí olùkọ́ Yorùbá, ẹni tó kọ́ wa ní Yorùbá nígbà tí mo wà ní secondary school, ó sọ kíní kan nígbà yẹn.
Ó wà ní àṣà ìṣẹ̀ṣe.
Ó ní pé àṣà míì wà tó jẹ́ pé àwọn èèyàn lọ́kàn dàrò tí wọ́n máa ṣe. Ó wá ní pé ó nígbà kan tó jẹ́ pé wọ́n máa ní, ó sọ ìtàn, mi ò mọ̀ bóyá òótọ́ ni o, ṣé ẹ̀yin tí ẹ bá mọ̀ bóyá òótọ́ ni, bóyá irọ́ ni kí ẹ tètè sọ fún wa. Ó sọ ìtàn bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní pe Ṣàngó ní Olúkòso ọkọ Ọya. Wọ́n ní nígbà tí Ṣàngó kú, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí sọ pé Ṣàngó bó ṣe lágbára tó, ó ti kú o, ó ti kú nìyẹn, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ìgbà kan àwo kan. So láti fi hàn pé ó kú ṣùgbọ́n ó sì wà láàyè, àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n wà láàyè tí wọ́n sì ní agbára, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan sí gbogbo àwọn tó bá bú Ṣàngó. Àwọn tó wà láàyè ló ń ṣe. Tọ́ bá ti wá ṣe, wọ́n wá sọ pé ẹ̀mí Ṣàngó ló wá láti inú òkú láti wá fìyà jẹ ẹni tí ó ṣe nǹkan bẹ́ẹ̀. So ó wá sọ pé ìmí nínú àwọn àṣà tí wọ́n máa sọ pé tí nǹkan tó bá ṣe báyìí, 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 nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ sí ẹ, pé kì í ṣe pé bóyá bọ́lọ́run ṣe dá nìyẹn. Ẹnìkan ló kàn rò pé kíní yìí mo fẹ́ kó rí báyìí. Bóyá bàbá kan nínú àwọn bàbá tó ti kú, bàbá ńlá bàbá bàbá kan tó ti kú, tó dẹ̀ ń wo ìyàwó àbúrò ẹ̀ tó wọ̀ lójú. A wá lọ ṣe nǹkan sí pé ọmọ tí ò bá ti gbà nínú mọ̀lẹ́bí kí ẹ̀gbọ́n ẹ̀, bàbá àbúrò ẹ̀ bá ìyàwó ẹ̀ sùn, báyìí báyìí ló ṣe máa rí. Tọ́ bá dẹ̀ ti ṣe nǹkan bẹ́ẹ̀, tó ti ṣe ètùtù sí, tó ti lo àṣẹ sí, ó parí nìyẹn. Nǹkan tó máa ń fa ọ̀pọ̀ jù nínú àwọn àṣà àti ìṣẹ̀ṣe burúkú yìí. Tó jẹ́ pé wàá máa wò pé, báwo la ti ṣe dé ibi tí èmi tí ẹ fẹ́ bèèrè, okay, tí àbúrò bá sọ pé òun ò bá ìyàwó ẹ̀gbọ́n òun sùn.
No, àbúrò lè sọ bẹ́ẹ̀. Torí àjọmọ̀ gbogbo wọn ni.
Ìyàwó
Wọ́n gbé lé lọ́wọ́ ni. Èèyàn lè dàgbà kó sọ pé nǹkan báyìí ni ṣe.
ìyàwó ló mọ bó ṣe máa, ìyàwó yẹn ni iṣẹ́ kù sí lọ́wọ́ bó ṣe máa ṣe
Ìyẹn ni pé ìyàwó ló máa kọ́.
Àti pé mo máa kúrò nínú ilé yẹn. Ìdí ni pé ọkọ yẹn ò fẹ́ràn ẹ tẹ́lẹ̀.
Torí
Ẹni tó bá fẹ́ràn ẹ á ti sọ fún ẹ tẹ́lẹ̀. Ìkà àtọ̀, ìwà ìkà àtọ̀ dájú nìyẹn, ó fẹ́ ká ẹ mọ́ kọ́nà.
Ṣé mọ̀ pé lórí ọ̀rọ̀ àṣà àti oríṣiríṣi tó wà yìí, ó mú mi rántí ìtàn kan náà, ọmọbìnrin yẹn. Bọ̀bọ́ yẹn bí kò ṣe pé bọ̀bọ́ yẹn ò ṣe sọ fún un pé tí n bá ti fẹ́ ẹ o, nǹkan ẹ, anybody ò lè lò. Kó jẹ́ scarf ni, kó jẹ́ bàtà ẹ. Ẹ dẹ̀ mọ irú àwọn àbúrò ta ní ìsìn. Àwọn àbúrò ẹ wọ́n lè kó bàtà ẹ lọ lẹ́yìn ẹ.
Bẹ́ẹ̀ni.
Kó jẹ́ pé orí status wọn ló ti máa
Ló ti máa rí pé aṣọ ẹ ti lọ.
Wọ́n á tún máa sọ fún ẹ pé dress from
From my sister's wardrobe.
Wọ́n á sọ fún pé ẹnikẹ́ni ò gbọdọ̀ lo nǹkan ẹ̀ lẹ́yìn ẹ̀.
Ha.
Ó máa ya wèrè. Ọmọkùnrin ò dẹ̀ sọ fún girl yẹn until tí ìgbéyàwó dé. Ló ṣe wá sí, wọ́n sọ pé account wo la fẹ́ kọ gbogbo eléyìí sí.
Báwo lo ṣe fẹ́ kí n ṣe ṣe?
Àbúrò òun.
Gbogbo àwọn tí mo ti ń tọ́jú tẹ́lẹ̀ tó jẹ́ pé tí nǹkan bá ti ṣe kíní máa ti, wọ́n ti wá, wọ́n ti wá mú, kí nǹkan sọ pé kó má lò mọ́.
Kó má lò, wọ́n lè lò. Ọmọbìnrin yẹn sọ pé òun ò ṣe mọ́ o.
Bẹ́ẹ̀ni.
Torí ti bẹ́ẹ̀. Ìgbéyàwó dẹ̀ ti dájọ́, ìgbéyàwó kù, ó dà pé ọjọ́ 3 ló kù.
Okay, kó má lò.
Wọ́n dájú nìyẹn, wàá ti sọ láti bẹ̀rẹ̀.
No, ẹ gbọ́ ná, kó má lò. Okay, nǹkan tí ẹ rà tó gbọdọ̀ lò. Tó bá jẹ́ pé nǹkan tó lọ obìnrin, ó bí ọmọbìnrin. Ó jẹ́ pé òun àti ọmọbìnrin wọ́n jọ wọ the same size.
Kò lè lò.
Ha.
Tọ́nà, tó bá sọ pé kò lè lò, tí ò bá sílé, tọ́mọ yẹn kọ̀ wí pé à, my mommy shoe is fine o, let me just use it.
Bàtà mummy mi.
Ọmọ yẹn, ó máa ya wèrè.
Irú àṣà wo nìyẹn o?
Àwa náà mọ̀. Oríṣiríṣi àwọn àṣà.
Gbogbo àwọn kíní àwọn kan ló kàn dálẹ̀. Tó bá dẹ̀ ti dálẹ̀ báyìí, wàhálà ló fi dálẹ̀.
Irú àṣà burúkú wo lọ kíní o?
Tó bá wá jẹ́ pé irú àṣà yẹn ló ń bá ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ ló ń bá ṣe pé tí ẹ bá ti ṣe nínú ọdún, bóyá ọdún 15 years lọ fún wọn ní ìdílé bàbá, lẹ́yìn ọdún yẹn o, Ìyàwó ẹ gbọ́dọ̀, kò ní kúrò nílé ẹ o, àmọ́ ó gbọ́dọ̀ ṣe. Nísìnyí ìyàwó eléyìí lòun ò lè ṣe, òun ò mọ̀ ṣe, òun ò ṣe gbá, òun ò ṣe.
Ẹ, máa dẹ̀ kú, máa kúrò bẹ́ẹ̀. Tí bá wá ká, obìnrin ló kù sí lọ́wọ́, ó fẹ́ dà pé kọ́kùnrin toast obìnrin. Má sọ pé kò sí ẹni tí ọkùnrin ò lè toast. Bàbá ọkọ ẹ̀ gan lè toast ẹ. Ìwọ tó jọ́bìnrin fún ara ló máa mọ̀ pé kíní yìí mi ò ṣe.
Ìwọ á kọ́.
Wọ́n lè fi tipá mú ẹṣin lọ sí odò, but wọ́n ò lè fi tipá fún ní omi mu.
Bẹ́ẹ̀ni.
Tó ṣe jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni. Èmi tiẹ̀ wò pé tí irú ẹ̀ bá ti ṣẹlẹ̀ sí ọ̀tọ̀ ní pé dandan dandan pé tó bá tẹ bá ti lọ ọdún 15, o lè wá máa sùn káàkiri, o lè ṣe oríṣìíríṣìí. Kò sí, tó bá ti ní ẹ̀sìn tó gbàgbọ́, tó bá ti gbàgbọ́ nínú Ọlọ́run, kó di gbàgbọ́ ẹ̀ mú, kó tètè máa gbàdúrà. Ẹ wò ó fẹ́ pẹ̀lú, ó fẹ́ faramọ́ nǹkan tá a sọ lórí ètò ní àìpẹ́ yìí. Tó bá ti fẹ́ lọ́kọ gẹ́gẹ́ bí obìnrin, ìwọ ọkùnrin gan tó bá fẹ́ níyàwó, Wọlé.
máa wo.
Ṣé rí, a kan sọ pé àwọn òbí wa wọ́n ṣe kíní kan, wọ́n mọ́wọ́ líle ńgbà yẹn ní kíní kan kíní kan. Láyé àtijọ́ tí wọ́n fẹ́ lọ ṣègbéyàwó, wọ́n á ti lọ wo ìdílé yẹn. Kí ló máa ń ṣe wọ́n bẹ̀? Kí lè wọ wọn? Kí ni wọ́n kí ń jẹ? Nísìnyí wọ́n kí wọ́n kan kọlu ra wa bó ṣe wù wá.
Wọ́n wò tó bá ti, àwọn yẹn dùn, ọmọ yẹn straight.
ó ṣe kíní kan, Ó ti wọ, sọ pé ó ti lọ.
Mo ti fẹ́ tán, Ó parí
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣé àwọn èèyàn ṣì ń ṣe ni, gbogbo nǹkan tẹ̀ ń ṣe ayé ò ṣe mọ́.
Ẹ mọ̀ pé ìsìn yìí nǹkan tó fi yàtọ̀ ni pé nǹkan ti dàpọ̀ mọ́ra wọn. Ọmọ ti dàpọ̀ wọ́ọ̀dì.
Kíní èyí ó jẹ́ kí n rántí ìgbà tí èmi àtọkọ mi ṣẹ̀ṣẹ̀ pàdé. Àwa wà tẹ́gbọ̀n wa bá wa. Ọkọ mi wá sọ pé, girlfriend òun lé o. Ẹ̀gbọ́n ọkọ mi wá sọ pé, "Ah, ṣé ọmọ gidi ni ẹ́? Ṣé ọmọ kíní kan ni ẹ́?" Mo rò pé tí ìbá tiẹ̀ wá ṣe ọmọ gidi, màá
wá sọ pé mi ń ṣe ọmọ gidi ni.
Nítorí ká tó fẹ́ ẹ, a máa lọ sílé, a máa lọ sádùúgbò yín, a máa lọ bèrè ẹ, bóyá ọmọ dáadáa ni ẹ́, bóyá o ṣe gidi ládùúgbò. Mo kàn wò, mo wá rẹ́rìn sínú ara mi pé, níbẹ̀, ọ̀rọ̀ tá a sọ ló jẹ́ kí n rántí.
Ṣé wọ́n lọ lóòótọ́?
Níbo náà ti lọ?
Ṣé wọ́n ráyè?
Ṣé ẹ mọ̀ pé ó yẹ kán lọ?
Ṣé àwọn èèyàn ní parọ́ fún yàn nísìnyí?
Kán lọ bèrè kọ́ ọmọ gidi, ọmọ gidi ni.
Fúnmiláyọ̀, ṣé o rò pé tí wọ́n bá lọ sí àdúgbò ibi tí mò ń gbé kí n tó ṣègbéyàwó, kán lọ bèrè pé Rachel báwo ló ṣe jẹ́, ṣé wọ́n ní parọ́ fún wọn?
Ìwọ tó jẹ́ obìnrin ni ẹ́, tábúrò ọkùnrin bá fẹ́ fẹ́yàwó, wà lọ sádùúgbò ẹ̀, wà lọ bèrè pé
A lọ bẹ́ẹ̀ ni, a máa lọ ṣe findings.
Máa tàn rẹ̀, wọ́n á parọ́ fún ẹ, wọ́n á múlẹ̀.
Ẹ níṣẹ́ lápá ni.
A ní iṣẹ́ wa mọ́ bó ṣe bá ṣe fẹ́ ṣe
Ẹ má fi tó obìnrin ní mí sílẹ̀, ẹ máa lọ, ẹ máa lọ máa béèrè béèrè.
Ọlọ́run á jẹ́ kí ẹ rí ọmọ gidi o.
A máa wá ọjọ́ kan tá a máa lọ ṣe.
Ẹ rí ọmọ gidi o.
Ayé ìsìn yìí kò tiẹ̀ le torí àwọn èèyàn wọ́n ti mọ bó ṣe ń ṣe nǹkan wọn. Tó bá lọ béèrè, tó bá lọ sádùúgbò ibi tí mo ti dàgbà sí tó fẹ́ béèrè nípa wọn, nǹkan gidi ló máa sọ fún ẹ, torí wọ́n ti mọ̀ pé ó lè jẹ́ ọlọ́pàá, ó lè jẹ́ kinní kan. Wọ́n á ti ro gbá láyé social media, iṣẹ́ ìṣeré ni. Wọ́n á tún record yẹn máa trend, wọ́n á ní ìfọ̀jú. Mo rí re.
Ọmọ gidi ni mí.
Ṣé wọ́n ń rìnrìn alẹ́? Ṣé ó rìnrìn òru?
Eléyìí tí èmi rò pé ó ṣe pàtàkì ní nǹkan tó ń lọ ní ìdílé yẹn.
Ẹ, àbí wọ́n máa ń, ṣé wọ́n máa ń ya wèrè ìdílé wọn?
Ìgbà tí ẹ̀gbọ́n mi bímọ, ìgbà tí ẹ̀gbọ́n mi bímọ yẹn, ọ̀rẹ́ ẹ̀ kan náà, ìgbà kan náà ni wọ́n jọ lóyún, ìgbà kan náà ni wọ́n jọ bímọ sí. Nígbà tí ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi yẹn bímọ, bó ṣe bímọ yẹn, wọ́n wá fẹ́ fomi omi gbóná wẹ ọmọ. Bí ìyá ọkọ ṣe pariwo nìyẹn, "Ẹ má fomi gbóná wẹ̀, ẹ má fomi gbóná wẹ̀ o, olómi tútù ni wá o, olómi tútù ni wá o." Mi ò ṣeré. Olómi tútù ni wá. Ìyá ìyàwó náà wá pariwo, "Rárá o, olómi gbóná ni wá." Wàláì mi ò ṣeré.
Ó easy láti ṣe.
Ọ̀nà apá oníyàlé lọ́nà Ifọ̀ ní kíní ti ṣẹlẹ̀.
Ó easy láti ṣe.
Ìyá ọkọ ní, "Olómi tútù ni wá, olómi tútù ni wá. Olómi gbóná ni wá, olómi." Kí ló ṣẹlẹ̀ níbẹ̀?
Wọ́n dẹ̀ tó gbóná tó kò ní gbóná jù, kò dẹ̀ ní tutù
Ayé àdá, wọ́n papọ̀, kò ní gbóná jù, kò ní tutù jù.
Báwo ló ṣe wá ṣe? Kí ló fi wọ ọmọ?
Omi tútù ló padà fi wẹ̀. Wọ́n ní ẹ, kíní kan, kíní kan. Ìyá ìyàwó ní olómi gbóná làwọn. Ìyá ọkọ ní rárá, olómi tútù ni wá o. A lè ṣe kíní. Ah, kí ló, ó ní ẹ, tí wọ́n bá fi lè fomi gbóná wẹ̀ wọ́, ó máa máa gbóná kú ni. Kí, ah.
Ẹ wo, ẹ̀yin ará ilé, oríṣiríṣi ń lọ. Tèbó tá bá mú ìròyìn tó pèdè kan wá fún yín, ẹ máa farabalẹ̀ bá wa ká lọ. Torí ó ń lọ, eléyìí ó gbẹnu tán, òun láti sọ látara àwọn olómi gbóná lẹ́yìn olómi tútù. Ẹ ṣáà wá kàn ṣe. A lérò pé ẹ gbádùn bá ṣe ń bá lọ pẹ̀lú olórí Adéníkẹ́. Ẹ já dókè lọ́hùn, à ń bọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ.
Iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun. Àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Ẹ káàbọ̀ padà, ṣe ṣì wà ń bẹ̀. Ìròyìn tó gbòde kan òun náà ló gbòde kan báyìí pẹ̀lú olórí Adéníkẹ́ àti wí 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 látàárọ̀. Olórí Adéníkẹ́ wọ́n ṣí tán fún wa ni pé ẹ ìwọ tó fẹ́ spice, irú Maggi burúkú wo ló
Maggi kíkan, èrà ti bò ó.
Maggi burúkú wo ló fi spice? Ẹnì kejì náà tọkọ ẹ̀ ní pé kíní ọlọ́kọ wọn nífẹ̀ẹ́ wọn ló lè sọ oríṣiríṣi náà láti sọ àtúnṣọ̀rọ̀ ń pa àṣà nǹkan àlejò. Ẹ wò ó, lórí nǹkan àlejò, olórí Adéníkẹ́ ti ní àkútúkù lọ́nà ọ̀run pé wọ́n lè ṣe kí ni nǹkan àlejò ò lè work. Ẹ wá rí o, nǹkan kẹta tá a fẹ́ sọ lórí ètò. Ọlọ́run ṣe pé àwọn ẹ̀mí ọ̀gá kọ̀ọ̀kan ló wà níbí báyìí. So èmi fẹ́ béèrè o, olórí Adéníkẹ́, ṣó yẹ kí Ṣé ẹ̀yin ò ṣẹ̀mí ọ̀gá?
Àwọn wo wá lẹ̀mí ọ̀gá o?
Ẹ̀yin ṣe, ẹ̀ ń ṣe Àgbékẹ́ aya Diona.
Ẹ tún béèrè o.
Ìgbà tí mi ṣe àǹtí wa.
Àǹtí wa wọ́n ní.
Àǹtí yín wo nìyẹn o? Ẹ wo bí ìfẹ́ wàhálà o. Ìfẹ́ wàhálà o. Mo ṣáà mọ̀ pé Ọlọ́run ṣe Diona kankan, Ọlọ́run ṣe olúkálukú náà Àgbékẹ́ aya nǹkan. So ẹ lè jókòó báyìí tó bá rí yín á ní pé ẹ ṣe
Orúkọ tèmi ò ṣe Àgbékẹ́.
Àjíkẹ́ ni.
Àjíkẹ́ aya Diona, Adéníkẹ́ fún ara aya Diona.
Ó ṣe ó pọ̀, ó pọ̀. Ó dà, mo fẹ́ bèèrè. Mo fẹ́ bèèrè, Àjíkẹ́ Adéníkẹ́ aya Diona. Ṣé ó yẹ kí tọkọtaya kó máa check fóònù ara wọn, kó kàn máa wò lórí pé ta lè?
Hey!
Ìyàwó
Ẹ ó ní kí mi.
Ọ̀rọ̀ wà ńbẹ̀ yẹn.
Ẹ ṣe
Ẹ like lápá ọ̀dọ̀ yóò dà pé ẹ fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ sí.
Mo wò kó máa pín sọ́nà méjì lọ́dọ̀ wọn.
Ibi tí wọ́n ti sọ pé ṣé ó dáa kí ọkọ àti ìyàwó kan máa wo fóònù ara wọn. Tó bá jẹ́ wípé ọkọ àti ìyàwó tó jẹ́ pé nígbà tí wọ́n ń date, ọkọ á béèrè password Facebook ìyàwó ẹ̀, Instagram àbí kí ni àwọn olóyìnbo ń pè é. Méjèèjì wọ́n á béèrè, wọ́n wá jọ ní kíní ara wọn, wọ́n jọ ń spy ara wọn lórí Facebook,
Yeah, nǹkan kó lè dáná ni.
lórí Instagram.
Yes.
But ó wá tó stage kan, ọkọ ló ń rí gbogbo ẹ̀ lórí tóbìnrin, but ìyàwó náà rí tiẹ̀ o lórí tọkọ ẹ̀ o, but ìyàwó gan pàápàá, ó kàn wò pé ọkùnrin ni. Ìgbà tó ti ní password mi lọ́wọ́ yẹn, èmi náà máa ní password ẹ lọ́wọ́ nìyẹn. Ìgbà tó ti ń wo fóònù mi, èmi náà máa wo fóònù ara ẹni. A jọ máa máa wo fóònù ara wa ni. Ṣùgbọ́n ibi tí kíní ti wà pé àwọn kan tó bá wá ṣe kíní, a wá máa fi password, a wá máa fi gbáǹdé. Wọn ò ní fẹ́ jẹ́ kí ìyàwó kó rí password, kó rí nǹkan tó ń lọ. Wọ́n máa fẹ́ rí ti ìyàwó. Wàhálà máa wà ńbẹ̀.
Ẹ ṣèbọn ní pé kò yẹ kóbìnrin máa check fóònù ọkọ ẹ̀, kí ló ń wá?
Ilé ìwé sọ̀rọ̀ pé kóbìnrin máa check phone ọkọ ẹ̀. Kí anybody máa check phone.
Tẹ́mi tó bá wo fóònù mi, màá wo fóònù ẹ̀. O ti, a ti fi nǹkan tá a fi bẹ̀rẹ̀ ni. A ti jọ ń wò.
Tó bá ti wà bẹ́ẹ̀ láti ìgbà tẹ́ tí ń date. Tí ò bá wá síbẹ̀ tẹ́ tí nígbà tẹ́ ń date tẹ́ ṣẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ gbéyàwó tán.
Ìgbà tẹ́ ṣẹ̀ṣẹ̀ gbéyàwó lè rí pé, nítorí Bíbélì sọ pé, ìwọ àti ọkọ rẹ ẹ papọ̀ ẹ di ọ̀kan.
Ẹ á ti di ọ̀kan náà la ṣe ń wo fóònù ara wa.
But ṣé ó make sense? Ṣé ó really make sense kóbìnrin máa?
Ní tàwọn kan o, ní tàwọn kan kò make sense ní tàwọn kan. But ní tọ̀dọ̀ tèmi, ká jọ wo fóònù ara wa.
Èmi ò rò pé ó wà yàrá jù.
Ṣé mo fẹ́ bèèrè, àwọn kan máa ní nǹkan tó ń wá ojú ẹ̀ máa rí, ṣé gbogbo ìgbà la máa ń rí nǹkan tójú wa ò yẹ kó rí?
Kí lẹ̀yin gan wá kiri?
Kí ni àwọn gan, no, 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 kí ni àwọn gan ní nínú cupboard wọn? That means pé Oṣù kan, á yán, á yán gbangba kò tẹ́ ẹ sáyán kékeré.
Irọ́.
Ó wà ní cupboard yẹn.
Olórí Adéníkè, ojú tèmi fi wò lélẹ̀. Tí ẹ̀yin bá jọkọ mi báyìí sí, tájọ ní fóònù. Mi ò ní lọ máa wo fóònù.
Ó lè wo fóònù yín.
Mi ò lè, o ò lè wo fóònù mi tèmi ò bá ti wo títí ẹ. Àmọ́ nǹkan ẹyọ kan tó wà níbẹ̀ fún mi ni pé mo gbọ́dọ̀ ní access sí fóònù yẹn. Mi ò kàn ní lọ wo ni. Ìtumọ̀ ẹ ni pé mo lè ní password ọkọ mi, mo mọ password fóònù ẹ̀, ṣùgbọ́n mi ò ní mú pé mo fẹ́ lọ máa ka nǹkan tí kò kàn.
O lè open ẹ̀ pé bí a ò fẹ́ call.
Ẹ̀hẹn. Ṣùgbọ́n kì í ṣe pé kó wá ti password pé mo fẹ́ call àbí nǹkan kan ṣẹlẹ̀, màá ṣẹ̀ṣẹ̀ wá máa wá ẹ kiri. Wá tẹ, wá fi thumbprint ẹ sí.
Wá tẹ password rẹ sí.
Kí ló Rárá, kó ní àǹfààní sí orí fóònù yẹn, ṣùgbọ́n kò ń ṣe pé kó lọ máa wá nǹkan tí ò sọnù kiri.
Bó ṣe yẹ kó rí náà nìyẹn.
O ò ní wá lọ́dọ̀ mi, èmi náà ò dẹ̀ ní wá lọ́dọ̀ ẹ, ṣùgbọ́n ká jọ ní password ara wa.
Ó dáa, ìyẹn lápá kan. Àwọn obìnrin tó ń wo orí fóònù ọkọ wọn.
Wọ́n á para ẹ̀ dànù tó bá jẹ́ ọkọ tí ò ṣe kíni.
Ẹ kí ni ìdí tí mo ní láti ṣe para mi dànù lórí pé Mo wo fóònù
mo wo fóònù ọkọ?
Kò yẹ kó bá èèyàn lẹ́rù. Ṣùgbọ́n èmi gbà pé ó ní ṣe pẹ̀lú irú ọkọ tí èèyàn bá fẹ́. Tó bá jẹ́ àwọn ọkọ tó ń fi password pamọ́ sí, wọ́n á ti mọ̀ pé nǹkan kan wà níbẹ̀.
Àbá àwọn tó ń change password lọ́sẹ̀ẹ̀sẹ̀.
Torí ìṣìnà.
Àbá àwọn tó máa jókòó sínú, okay, àwọn ọkọ kan wà tó máa fi password fún ìyàwó wọn, wà á mọ password wọn. Ṣùgbọ́n tó bá ti dé láti ọ́fíìsì, wà á kàn rí wọn nínú mọ́tò. 30 ìṣẹ́jú wọ́n sì jókòó síbẹ̀. Gbogbo kíní ni wọ́n delete.
Bẹ́ẹ̀.
Wọ́n á ti delete gbogbo chat, wọ́n á ti Mo rántí ìgbà kan tí Fúnmi pàtàn kan lórí ètò yìí tó ní ẹnìkan tí ẹni yẹn àfẹ́sọ́nà ẹ̀, ó kà á lórí fóònù ẹ̀.
Wọ́n á delete gbogbo.
Ó dẹ̀ ní password ẹni, ó dẹ̀ kà á lórí fóònù ẹ̀ pé ó láfẹ́sọ́nà míì tó ti fẹ́ ṣègbéyàwó. Ó dẹ̀ tún mélèé lọlé, ó mẹ́ni lọlé pé òun náà fẹ́ ṣe ìgbéyàwó.
No, ó fẹ́ ṣe, ó fẹ́ fẹ́ wọn papọ̀ ni.
Kò dẹ̀ ṣe pé bóyá kò ní password Ìgbà tó wá yá tó wá padà síbẹ̀ tó tún wá lọ wo fóònù yẹn, kò rí kíní yẹn ńbẹ̀ mọ́. Bóyá yẹn gbàgbé àti parí.
Ẹ nítorí ẹ mọ̀ pé àwọn èèyàn máa ń sọ, mo máa ń rí dáadáa lórí ẹ̀rọ ayélujára ní kò yẹ kóbìnrin máa wo fóònù ọkùnrin, kí ló ń wá, kí ló ń ṣe.
Ẹ kò
Kò ṣe pé kò, ibi tó ti ṣe àṣìṣe nìyẹn, kò ṣe pé kò yẹ, àmọ́ o ò nílò ẹ̀.
Èmi kàn tiẹ̀ fẹ́ mọ̀ kí ni ìdí tóbìnrin ò ṣe lè wo fóònù ọkọ ẹ̀.
Èmi ò lè wò ó, àmọ́ o ò nílò ẹ̀.
Àwọn obìnrin míì wọ́n máa ń monitor chat ọkọ wọn.
Kí ni mo fẹ́ monitor ẹ̀ fún?
Tó bá sọ̀rọ̀.
Torí nǹkan tó wà ńbẹ̀ ni pé tí ò bá sí nǹkan kan ńbẹ̀, tó bá ń wá nǹkan pé okay, ṣọ́kọ mi ń cheat tàbí kíní kan, tí ò bá sí nǹkan kan ńbẹ̀, wà á rí nǹkan ńbẹ̀. Kó jẹ́ pé kò sí nǹkan kan, ọkọ yẹn ò ṣe nǹkan kan. Wà á ṣáà rí nǹkan kan tó máa dì mú torí pé òun wá nǹkan.
Pé bí wọ́n lè ṣe mistake, send message sí ọ́fíìsì.
Rárá, ṣé rí, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àwọn tó bá ti ń wá nǹkan tí ò sọnù kiri, wọ́n máa rí nǹkan kan, nǹkan tí ò sí ńbẹ̀ báyìí wọ́n máa rí, wọ́n á dẹ̀ dì í mú.
Wọ́n máa ń
Láti bẹ̀ wàhálà á dẹ̀ ṣẹlẹ̀.
Tí ò bá sí nǹkan, tí ò bá sí nǹkan.
But tó bá sí nǹkan kan bẹ́ẹ̀, kò ní dì í mú. Tó bá jẹ́ normal chat ló wà ńbẹ̀.
Ah, ah, ẹ tí mo rú àwọn obìnrin tá à ń sọ yìí.
Nítorí wọ́n máa ń sọ pé obìnrin tó bá Ó fẹ́ fúnra ẹ̀ ní heart attack.
Ẹ tí mo rú àwọn obìnrin tá à ń sọ yìí.
Ó fẹ́ ṣe, báwo ni mo ṣe máa fúnra mi ní heart attack tó bá yẹ pé kò sí nǹkan kan ńbẹ̀ lóòótọ́?
Rárá, rárá. Obìnrin lè ní àǹfààní láti fọwọ́ kan ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọkọ ẹ̀ kó wo nǹkan tó fẹ́ wò. Kò dẹ̀ yẹ kẹ́rù bà wípé bóyá nǹkan kan máa ṣẹlẹ̀ torí pé òun máa ní heart attack àbí kò yẹ kó rí bẹ́ẹ̀. Àmọ́ àwọn tó bá jẹ́ pé o wá mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn pẹ̀lú èrò ọkàn pé o fẹ́ wá nǹkan kan. Ẹ tí rí ibi tí wọ́n ti ń wẹ̀sùn síyàn lẹ́sẹ̀. Tó bá fẹ́ wá ẹ̀sùn síyàn lẹ́sẹ̀, ká tiẹ̀ mú tọ̀rọ̀ tọkọ tìyàwó sẹ́gbẹ̀ẹ́. Tó bá fẹ́ wẹ̀sùn síyàn lẹ́sẹ̀ bí èèyàn ṣe dúró pé ẹni yìí kà kàn wá nǹkan kan sí lẹ́sẹ̀. Nǹkan tó ṣe tó dáa gan, wọ́n máa dì mú, wọ́n á yí mọ́ lọ́wọ́, wọ́n á dẹ̀ sọ di ibi mọ́ lọ́wọ́. Òun mo ṣe sọ pé tó bá jẹ́ pé èèyàn ń wá nǹkan, pé okay, fúnra rẹ̀ òdìdí fẹ́ wá pé ẹni yìí, mo fẹ́ wá ibi tó ti ṣàṣìṣe, ẹ̀hẹ́n, ibẹ̀ yẹn ni wàhálà wà. Àmọ́ o lè mú fóònù yẹn.
But ṣé àwọn obìnrin tí ara ẹ̀ gbóná àbí tó jowú ló ń ṣe, àbí gbogbo obìnrin?
Kì í ṣe báwo ló ṣe máa jẹ́ gbogbo obìnrin, èmi ò kí ń ṣe, àbí ẹ̀yin ń ṣe? Ṣé wọ́n ń ṣe ni?
Èmi ò ráyè.
Èmi ò ráyè, ibi tí mò ń sọ ni kí, ṣùgbọ́n kì í ṣe pé mi lè mú fóònù ọkọ mi. Mo lè mú fóònù ẹ̀, mo lè ka nǹkan tí n bá fẹ́ kà níbẹ̀.
Àti pé nǹkan tí màá tiẹ̀ tún sọ sọ́rọ̀ tó wà lẹ́yìn, nígbà míì ó ní ṣe pẹ̀lú irú ẹni tí èèyàn bá fẹ́.
Exactly.
Tó bá ti, bóyá nígbà kan rí, o ti ṣe mistake ká message kan lórí fóònù
tó fẹ́ jọ pé kí ara máa fu ẹ́.
Or nígbà kan rí ọkọ ẹ ti ṣàṣìṣe kan.
Àbó sọ nínú ìtàn pé ìgbà tó ń fẹ́ ẹnìkan tí ò tiẹ̀ ń ṣe ìwọ gan.
Ẹ̀hẹ́n, tó ti ṣe rí. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó lè máa mú àwọn nǹkan kan wá, máa wò pé, bọ̀bọ́ yìí ó dẹ̀ lóhun tí òun ò ṣe mọ́, òun ṣé mo lè trust ẹ̀ ṣá. Anything tí èèyàn bá rí.
Láti bẹ̀, even nǹkan tí ò ṣe gan tó bá rí wá, ó lè sọ pé, "À, ẹni yìí bóyá báyìí báyìí ló ṣe ń rin ìrìn àjò ẹ̀."
Ìyẹn ni pé Olórí Adéníkẹ́ yín ò lè ṣe ń ti yín o.
No, no. Ká sọ òdodo tó wà ńbẹ̀ kò da. Gbogbo eléyìí tá kàn sọ. Ẹni tó bá fẹ́ jẹ́ kí ilé ẹ̀ tòrò, kò da kó máa wo fóònù ọkọ ẹ̀.
Ó máa ń sọ kíní, ó dẹ̀ máa
Kì í ṣe pé kò da.
Kí ilé Wọ́n lóbìnrin tí ò bá fẹ́ fún rẹ̀ látàtà.
Kò yẹ kó sí burúkú ńbẹ̀.
Tí ò bá fẹ́
Tí ò bá fẹ́ ṣe
Kí nǹkan tẹ̀ ń sọ fún wa ni pé nísìnyí ká kàn gbà pé ọkọ wa ó máa cheat.
Èmi ò sọ bẹ́ẹ̀ o.
Tẹ́ bá ti sọ pé kí n máa bẹ̀rù àti wo fóònù ọkọ mi pé kí n má bàa tún lé ara mi.
Èèyàn lè ní No, èèyàn lè ní password ọkọ ẹ̀ lọ́wọ́.
Ẹhẹ́n.
Èèyàn lè ní.
Ṣùgbọ́n tó bá ti ṣí i.
Ṣùgbọ́n kò da, Kò da kéèyàn máa wá nǹkan tí
Má wá nǹkan kan. Tí ò sọnù.
Ẹbí àwọn nǹkan wo ni ò sọnù yìí torí kò
Kí ló pọ̀ lórí àti
Torí kò yẹ mi, ṣé ẹ ti ṣe rí ni ó dà pé ṣé ó ń fún yín ẹ.
Ara ń fún ẹ̀rí ọkàn ń jẹ wọn.
Ara ń Abẹ́ láwọn tó ti ṣe rí tó tọ́ ti gba bẹ̀rẹ̀ lé.
No, kò da Kò da because tá a bá fẹ́ kí ilé ọkọ wa tòrò, tá a dẹ̀ fẹ́ pẹ́ ń bẹ̀. But a ní kò da.
Èmi ò rò pé kò da láti tẹ̀
Tọkọ bá ń ṣe, anyway, wọ́n ti ní kò da, kò da náà ni.
Ọ̀rọ̀ wọn ti ní kọ́.
Irọ́, èmi ò gbà, èmi ní, èmi ò gbà pé kò da.
Ẹ ní tèmi o, ní tèmi, kò sí nǹkan tó burú jù kí ọkọ àti ìyàwó kó ní password ara wọn lọ́wọ́.
Ara wọn, ṣùgbọ́n má wá nǹkan tí ò sọnù.
Ìyàwó lè fi fóònù lẹ̀ sílé, or kó fẹ́ wo nǹkan kan, kọ́kọ́ fẹ́ wo nǹkan kan. Tí ò bá mọ password rẹ̀ àbí nǹkan kan, business kan tó jẹ́ pé ó wà important sọ́kọ, ó wọlé fún ìyàwó àbí account ní owó kan. Tọkọ dẹ̀ fẹ́ wo orí nǹkan tó jẹ́ ń bẹ̀, you know. Tó ìyàwó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa fi fóònù
lé kiri.
Ṣé rí ọ̀rọ̀ tẹ nǹkan tẹ̀ ń sọ tẹ̀ kan rọra fi ń ṣeré, nǹkan tó le ni.
Tó ń da lórí.
Torí mi lè gbàgbé ọmọkùnrin kan àti ìyàwó ẹ̀, irú fóònù kan ṣo lọ́jọ́ ń lò. In fact, irú pouch kan ṣo lọ́jọ́ ń lò. Wọ́n ṣìṣì, ọkọ ṣìṣì mú fóònù ìyàwó lọ sí ibi iṣẹ́. Ìyàwó náà ṣìṣì mú fóònù ọkọ lọ sí ibi iṣẹ́. Tẹ bá rí Tẹ bá rí bẹ́ẹ̀ mi wọ́n ṣe ń ṣe kílokílo.
Kò yẹ kẹ́rù bẹ́ẹ̀.
Ọkọ níbi tó wà lọ́nà bẹ́ẹ̀, ó ń wá bó ṣe máa, ẹ mọ bí ìlú Èkó yìí ṣe rí. Imagine kó ti kúrò ní mainland, kó ti sọdá sí island, kó discover pé fóònù ẹ wà lọ́wọ́ ìyàwó ẹ. Kí ìyàwó ẹ tó ń ṣiṣẹ́ mainland náà, kóun náà discover nígbà tó dé kíní lórí pé, ẹ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí, hello, wọ́n bẹ̀rẹ̀ sí ń wá káàkiri, báwo la ṣe fẹ́ ṣe? Ìyẹn fẹ́ wá lọ sọ́fíìsì, òun náà fẹ́ wá lọ sọ́fíìsì. Meanwhile, ọkọ ó ní baby kan láràárọ̀ tó máa ń fún ní breakfast. Ó máa ń send àwọn picture kan sí láràárọ̀. Picture yẹn ti ń wọlé. Meanwhile, ìyàwó gan ń ṣe nǹkan náà bẹ́ẹ̀, ìyẹn náà ń ṣe nǹkan kan bẹ́ẹ̀ tó jẹ́ pé ó ní nǹkan náà tó máa ń ṣe láràárọ̀ fún ẹni tó jọ ń rí. Àwọn message yẹn náà ti ń wọlé lọ, bó ṣe di pé kí leléyìí ní ọ̀dọ̀ ìkíní, kí leléyìí lọ́dọ̀ kejì, wọ́n ò délé o.
Ojú ọ̀nà ni ilé ti dàrú.
Wọ́n ò délé o. Ọkọ di fóònù yẹn mú, ìyàwó náà di fóònù yẹn mú. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní, àwọn tó súnmọ́ rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní yà káàkiri lọ́dọ̀ rẹ̀ pé, "À, ọ̀ká ti fọ́. Fóònù ìyàwó òun ló wà lọ́wọ́ òun báyìí, nǹkan tí ìyàwó òun ṣe." Ìyàwó náà, ó ti pọ̀ ọ̀rẹ́ ẹ̀ kan, Rachel, nǹkan tọkọ mi ń dánwò, wo kíní kan kíní kan. Wọ́n ò lọlé o. Ìgbéyàwó yẹn túká o. In fact, wọ́n ò délé, olúkálùkù pàdé ra wọn lọ́dọ̀ ẹbí ẹ̀, yẹn gba bẹ̀ lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀, yẹn náà pé ó ti ṣẹlẹ̀ o. Nǹkan báyìí ti ṣẹlẹ̀ o.
Kò yẹ kí ẹ̀rù bá yàn láti fi ọwọ́ kan fóònù.
Kò yẹ kẹ́rù bá yàn tí ò bá ti ní nǹkan.
Tó bá ti ní nǹkan kan.
Tí ìwọ obìnrin náà bá dẹ̀ ti ní
Tí ìwọ obìnrin náà bá, kò yẹ kẹ́rù bá yàn. Tó bá ti mú fóònù ẹ̀ kó wo nǹkan tó fẹ́ wò kó dẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n ó better kó má wá nǹkan kan. Mo lè tẹ fóònù ọkọ mi pé okay, mo kàn fẹ́
Ó dáa, tó bá kàn, tó bá ń wo picture tí nǹkan kan bá kàn wọlé ńkọ́?
Ọlọ́run fẹ́ kí n rí nìyẹn, Ọlọ́run fẹ́ káṣírí tú kí n tètè ṣe kí ni kí n tètè kó káńgárá mi.
O lè fi fóònù ọkọ, o lè máa fi play game now. O lè fi fóònù ọkọ, o lè fi wo movie.
Kó máa wò kí nǹkan dẹ̀ fẹ́ wọlé.
Ẹ tó bá fẹ́ wọlé yẹn, ìyẹn kàn fìdí ẹ̀ múlẹ̀ pé ó ń ṣe, kì í ṣe pé mi ni mò ń wá ẹ̀sùn sí lẹ́sẹ̀, ó yàtọ̀ síra wọn. Ẹ mọ̀ pé tí èèyàn bá mú fóònù Olórí Adéníkẹ́ sí, mo bẹ̀rẹ̀ sí ní wà, ṣó ń yan ọkọ ẹ̀ jẹ. Ó yàtọ̀ sí pé mo mú fóònù wọn, mo wá ń wá, mo ń tẹ game lọ́wọ́, bí mo ṣe ń gbá game lọ́wọ́, message kan bá wọlé. Ó yàtọ̀ síra wọn.
Tí message ẹ dúró, ẹ ká ṣe àpèjúwe kan. O mú fóònù, ó ń tẹ̀. Ṣé mọ̀ pé gbogbo wa la ní fóònù tó jẹ́ pé ó máa ní notification?
Bẹ́ẹ̀.
Ó kàn máa wá. Kí kíní yẹn kàn fẹ́ wá, ṣé ẹ máa click ẹ̀?
Máa click ẹ̀.
Aya Pé.
Ó depend lórí nǹkan. Ẹ mọ̀ pé ní sùúrù, ní sùúrù. Ó mọ̀ pé tí message bá wọlé, ojú wa fast.
Oríṣiríṣi message ni
Ojú wa fast gan. Wà á kàn sáré rí. Ah, can you see my Should I show you my, ẹ mọ orúkọ bẹ́ẹ̀?
Or
Should I show you I'm still waiting.
Or babe, babe, I'm still waiting.
Or babe.
Or I love.
I love. Irú yẹn sì. Wọ́n wà
A fẹ́ wo ẹni tó jẹ́ love yẹn náà.
Ó lè fa orúkọ yẹn sílẹ̀ kó jẹ́ àbúrò ẹ̀.
I swear.
Ẹ rò pé àwọn ìgbà
Ṣó yẹ kẹ́ ẹ, ṣé ẹ̀yin lẹ ní message yẹn? Ṣó yẹ kẹ́ ẹ tẹ̀?
Ọkọ mi ló ní.
Wọ́n fẹ́ wo ẹni tó jẹ́ love ọkọ mi.
Kò yẹ kẹ́rù bà pé mo fẹ́ kà á.
Okay.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Okay. Sister, tí message tí ẹ̀yin náà bá fi fóònù ọkọ yín play game, tẹ́yin náà rí "Hi love, hi honey."
Ẹ ṣùgbọ́n.
Kò sí èyí tó kàn mí.
Ẹ kàn gbójú.
Ṣé ara yín náà dẹ̀ máa gbà?
Màá dẹ̀ máa ṣe nǹkan tí mo ń ṣe lọ, kí ni mò ń wá?
Oh.
Ẹ kí ní ṣe mi mo ní message kí mo fẹ́ click ẹ̀ fún.
Ojú tí mò ń rí.
Ẹnu dùn ló fọ́.
So ẹ máa ṣé ẹ̀yin lọ fi message rán?
Ẹ má di motivation speaker sọnù o.
Àti pé olórí Adéníkẹ́, ayé ìsìn kò tiẹ̀ wá lè dandan kọ́ ni kò ṣí message yẹn kó kà á tán pátápátá. Ó kàn lè fà á látòkè.
Ẹ nà.
Wàá wò ó fín. Tó bá wò ó fín tán, wàá tún dá padà.
Ọlọ́run kúkú ṣe
Òun kò ní, wọn ò ní kọ́ síbẹ̀ pé
So láti ìgbà yẹn, nígbà tí ẹ bá kàn wò ó, ẹ kàn wò ó fín, ẹ wá ní máa béèrè question, kò ní máa ṣe yín bí babe.
Mi ò ní béèrè question. Sórí àwọn kankan wà tó jẹ́ pé fúnra rẹ̀ ló máa, akégbè ló máa júwe ibi tó ti máa fokùn sí lọ́rùn. Fúnra rẹ̀ ló máa júwe ara rẹ̀. Hi babe. Irú èmi sì tí bá rí hi babe, mo lè má kà sí nǹkan, mo tiẹ̀ lè kà sí nǹkan kan. Torí mo mọ̀ pé èmi gan fúnra mi gẹ́gẹ́ bí mo ṣe wà, ó láwọn ọ̀rẹ́ mi kan tó jẹ́ pé wọ́n máa baby, babe, nǹkan tó ń sọ nìyẹn. Irú Fúnmiláyọ̀ Ọ̀ṣọ́ gan pàtó, tí Fúnmiláyọ̀ Ọ̀ṣọ́ bá fẹ́ kí mi láàárọ̀, babe how far, babe kìíní kan, babe gbá.
Ó dẹ̀ má jà lo babe, ẹ má jà lo babe how far.
Ibi tí mò ń lọ ni pé àwọn ọ̀rẹ́ kan wà
Babe, I'm still waiting for you. I'm waiting for you in the club, Larry. Or I'm waiting for you in that place.
In that place, ṣé kò ní iṣẹ́ ni? Kò láwọn tó ń bá ṣiṣẹ́ ni?
Ah!
Ìyẹn ò tí tó fura sí níwòye tèmi.
Mo ń wá tó, mo ń wá tó tó fura sí, tó lè mú ẹ click lé. Ohun tí mò ń wá nìyẹn.
Ẹ má jà tanra wa, ẹ má jà parọ́ tanra wa.
Ẹ máa tẹ̀.
Ẹ máa tẹ̀, a máa tẹ̀, a máa wo nǹkan.
Ẹ máa máa béèrè question.
Béèrè kí
Mo lè tẹ̀, mo lè tẹ̀ kí n sì gbé sára, kí n ká sára.
Tí nǹkan tó bá wà ńbẹ̀ ló máa sọ bí ẹ máa gbé sára.
Tó wá jẹ́ pé later, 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 mo máa, tí bá rí nǹkan máa kà because tí bá tètè jábọ́ bẹ́ẹ̀ yẹn, mi ní tètè rí mi.
So ẹ mú mi sí.
Máa mú mi sí.
But ẹ bá máa padà lọ síbẹ̀, kò ní sí ńbẹ̀ mọ́. Ẹ ní evidence.
Mo lè mú gan tí bá ti ṣe báyìí. Mo lè fi fóònù mi báyìí.
Kẹ́ fi yà á.
Kí n fi snap ẹ pé so that evidence lélẹ́yìí.
Kò nílò pé mo ń yà á. N tó bá mú kí n padà débẹ̀ tí mi ò bá bá àtẹ̀jíṣẹ́ yẹn.
Á jẹ́ pé nǹkan wà ńbẹ̀.
Kí ló fẹ́ parẹ́ fún?
Kí ni evidence pé nǹkan wà?
Mi nílò àti sọ fún pé mo wá evidence kan, ó máa tún ṣe.
Ẹ mọ̀ pé ọkùnrin, Tí ọkùnrin bá yí ọ̀rọ̀.
Ó máa tún ṣe. Wọ́n á dàrú mọ́ ẹ lójú ní
Tí ọkùnrin bá tú, so better jẹ́ pé tí fóònù bá wà tòsí báyìí.
Kẹ́ tètè
Kẹ́ yà pé evidence.
Màá máa dúró bá máa parẹ́. Tó bá parẹ́, ibẹ̀ ni wàhálà ti máa ṣẹlẹ̀.
Tó bá wá parẹ́, ẹ wá sọ pé bàbá bàbá ọkọ mi.
Ní ọjọ́ báyìí.
Ọjọ́ báyìí.
Oṣù kìíní oṣù.
Orúkọ ẹ̀ kọ́ ló wà ńbẹ̀ tó bá yẹ pé Ọmọlọ́lá love. Ṣèbí Ọmọlọ́lá ló wà lójú ẹ̀ yẹn. Torí pé kí ni? Ọkùnrin ya wèrè gan.
Wọ́n á ti yí mọ́ ẹ lójú.
Àbí kẹ́ kó kàn send fine picture ọwọ́ òkè, kó kàn send ẹ̀ sí ẹ.
Nǹkan Kí n fi lẹ̀ dọjọ́ mi, nǹkan jẹ́ kí n rántí ọjọ́ kan ni.
Wá click ẹ̀. Ṣọ́jọ́ burúkú èṣù gbomi ni.
Ẹ jẹ́ fi
Wọ́n fẹ́ ṣù mú juice.
Ẹ jẹ́ fi yẹn lẹ̀ ká wá sọ yẹn. Torí tá wá sọ yẹn lórí ètò yá.
A máa gbọ́ lẹ́yìn kámẹ́rà.
Tí mo di kíní ọ̀hún báyìí, tí mo rí kíní ọ̀hún tó. Ah.
Kí lè lè ẹ̀jẹ̀ Jésù bò mí, ó bọkọ mi.
Ẹ dẹ̀ mọ̀ pé, okay, irú eléyìí tí Fúnmi sọ sí pé èèyàn kan, ọmọbìnrin kan kàn send bóyá fọ́tò àwòrán ọmú ẹ̀ àbí kíní sí ọkọ ẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé nǹkan tó ń ṣe nìyẹn tó máa fi dá lérú. Tọkọ ẹ̀ ò bá tiẹ̀ ṣe nǹkan kan gan, wọ́n á send ẹ̀. Ṣé ìyẹn ló fẹ́ dì mí?
Àwọn eléyìí wọ́n ì tí fẹ́ra wọn ṣá, about to fẹ́ra náà wà. Kíní ẹ̀ bá.
Ẹ wá bẹ̀rẹ̀ sí ní
Èmi tí ẹ ti kò kan rí tó jẹ́ pé ẹni tí mo mọ̀, tó jẹ́ pé tí n bá dárúkọ ẹ̀ gan bíbẹ̀ ẹni tẹ́ mọ̀ ni. Tó jẹ́ pé ọkọ ẹ̀. Ẹ má jẹ́ á sọ, ẹ jẹ́ á máa lọ.
Ṣọ́kọ ilé ẹ̀ ni.
Ọkọ tó fẹ́ níṣu lọ́kà.
Lọ ṣe é fún.
Wọ́n ṣe é fún, àbí ló ṣe é fún yàn? Kò tó pé oṣù mélòó kan ni mo rí lórí pẹpẹ tó ń wàásù, mo ní, "Ah."
Ẹ tún rẹ́ni yẹn lórí pẹpẹ tó ń wàásù.
Bẹ́ẹ̀ ni. Òun dẹ̀ ló tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sọ́mọbìnrin pé, à, ṣé jẹ́ ká ṣe fídíò kí kó wo mi bí mo ṣe máa máa gbé kíní mi jó.
Hey!
Kí lẹ̀ ń gbẹ́jọ́ ẹ̀jẹ̀ Jésù? Ẹ wo ẹ̀yin ará ilé.
Banana tó ju banana lọ.
Ẹ̀yin ará ilé.
Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó
Sọ lónìí pẹ̀lú Olórí Adéníkẹ́, wọ́n ṣàbá wa, wọ́n ń yọ sí, wọ́n fi àwọn fata sí, wọ́n náà wọ́n Àjíkẹ́ aya Diona.
Bẹ́ẹ̀ni o. Aya Diona. Olórí Adéníkẹ́ ò tiẹ̀ gbọ́ ọ̀rọ̀ wọn ò gbójúbọ̀ rárá.
Àwọn wò pé àtìdé wà sí ní.
Bó bá ṣe ń gbé wá báyìí, wọ́n dá padà ní.
Ẹ wo, ẹ jẹ́ ká máa fi eléyìí ṣe lọ ìpàdé wa ọdọọjọ́ mi ọjọ́ rẹ̀ láti ọ̀dọ̀ mi Olúwafúnmiláyọ̀ Ọ̀ṣọ́. Kí n tó lọ, Olórí Adéníkẹ́, ṣe tá a pè yín tẹ̀ wá lérò pé tá bá tún tá bá tún fìwé ránṣẹ́ sí yín pé olórí o.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun. Tá bá pè yín lọ́jọ́ míì. Àwọn aráalé ń bèrè yín o.
Ọjọ́ tẹ bá tún máa fìwé ránṣẹ́, ẹ jọ̀ọ́, ẹ má fìwé ránṣẹ́ lásán.
Ká fowó sí.
Ìwé àti owó ni.
Ká fẹ́ envelope.
Ah!
Envelope yín kó wú gèlèmọ̀ gèlèmọ̀ tí ó bá ti wú tán.
Ṣé ti rí pàpárọ̀ níbẹ̀rẹ̀ ètò?
Àtọ̀.
Bí owó bí owó ni. Tó bá ti gbówó báyìí sí, volume wọn máa lọ sókè.
Ṣe wá. Anyway, ṣe gan àdúpẹ́ pé àpè yẹn jẹ́ wa.
Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa.
Ẹ wo ẹ̀yin ará ilé, láti ọ̀dọ̀ mi Olúwafúnmiláyọ̀ Ọ̀ṣọ́ aya Kúmọ́lú. Àfilẹ̀ ìmọ̀ ṣe lọ ká fìrè àti ayọ̀ ká fi pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.
Bẹ́ẹ̀ ni, láti ọ̀dọ̀ mi ń bí Rachel Robert Aya Abíóyè náà ló kí n pé káfíńrè àti ìdùnnú pàdé.
Ó dàbọ̀.
Kò ṣeé mánìí ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun. Àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.